Fẹ́ ọmọ ní kò ṣe ìdílé mi. Ìdílé tọmọ fẹ́ràn òbí. Ìdílé tóbi fẹ́ ọmọ. Ìdílé tí fẹ́ ń jọba o ní kò ṣe ìdílé mi. Ìdílé tọkọ fẹ́ràn aya. Ìdílé táyà fẹ́ràn ọkọ. Ìdílé tóbi fẹ́ ọmọ ní kò ṣe ìdílé mi. Ìdílé tọmọ fẹ́ràn òbí. Ìdílé tóbi fẹ́ ọmọ. Ìdílé tí fẹ́ ń jọba o ní kò ṣe ìdílé mi. Ìdílé o, ìdílé ṣe pàtàkì. Ìdílé o, ìdílé o, ìdílé ṣe kókó. Ìdílé o, ìdílé dára gan. Ìdílé tóbi gan. Ìdílé onígbàgbọ́, ìdílé onígbàgbọ́, ìdílé onígbàgbọ́ ní kò ṣe ìdílé mi. Ìdílé tó ń gbọ́ t'Olúwa, ìdílé tí Jésù ń jọba, ìdílé tó fẹ́ Olúwa ní kò ṣe ìdílé mi. Ìdílé tó ń gbọ́ t'Olúwa, ìdílé tó bẹ̀rù Ọlọ́run, ìdílé tó fẹ́ Olúwa ní kò ṣe ìdílé mi. Ó yá, sọ bẹ́ẹ̀. Ìdílé tó ń gbọ́ t'Olúwa, ìdílé tó bẹ̀rù Ọlọ́run, ìdílé tó fẹ́ Olúwa ní kò ṣe ìdílé mi. Ìdílé tó ń gbọ́ t'Olúwa, ìdílé tó bẹ̀rù Ọlọ́run, ìdílé tó fẹ́ Olúwa, ó ní kò ṣe ìdílé mi. Ìdílé o, ìdílé ṣe pàtàkì, ó ṣe kókó sẹ́. Ìdílé ṣe kókó. Ìdílé o, ìdílé dára gan, ìdílé tóbi gan. Ìdílé onígbàgbọ́, ìdílé onígbàgbọ́, ìdílé onígbàgbọ́ ní kò ṣe ìdílé mi. Ìdílé tó ń ṣiṣẹ́ Ọlọ́run, ìdílé tó fàyè gbàṣẹ́ Olúwa, ìdílé tó ń ké pe Ọlọ́run ní kò ṣe ìdílé mi. Ìdílé tó ń ṣiṣẹ́ Ọlọ́run, ìdílé tó fàyè gbàṣẹ́ Olúwa, ìdílé tó ń ké pe Ọlọ́run ní kò ṣe ìdílé mi. Màmá Kókó. Ìdílé o, ìdílé o, ìdílé dára gan, ìdílé tóbi gan, ìdílé onígbàgbọ́, ìdílé onígbàgbọ́, ìdílé onígbàgbọ́ ni kò ṣe ìdílé mi. Ìdílé tálàfíà ń gbé, ìdílé tó láyọ̀ nínú o, ìdílé tógo Ọlọ́run búyọ̀ ní kò ṣe ìdílé mi. Olúwa, ìdílé tálàfíà ń gbé, ìdílé tó láyọ̀ nínú o, ìdílé tógo Ọlọ́run búyọ̀ ní kò ṣe ìdílé mi. Ìwọ náà sọ tiẹ̀. Ìdílé tálàfíà ń gbé, ìdílé tó láyọ̀ nínú o, ìdílé tógo Ọlọ́run búyọ̀ ní kò ṣe ìdílé mi. Ìdílé tálàfíà ń gbé, ìdílé tó láyọ̀ nínú o, ìdílé tógo Ọlọ́run búyọ̀ ní kò ṣe ìdílé mi. Ìdílé o, ìdílé o, ìdílé ṣe pàtàkì. Ìdílé o, ìdílé o, ìdílé ṣe kókó. Ìdílé o, ìdílé o, ìdílé dára gan, ìdílé tóbi gan. Ìdílé onígbàgbọ́, ìdílé onígbàgbọ́, ìdílé onígbàgbọ́ ní kò ṣe ìdílé mi. Ìwọ náà fi ẹnu ara rẹ pe ire sínú ìdílé rẹ pẹ̀lú wa. Ìdílé onígbàgbọ́ la fẹ́ jẹ́ o. La fẹ́ jẹ́. Ìdílé onígbàgbọ́ la fẹ́ jẹ́ o. Ìdílé onígbàgbọ́ la fẹ́ jẹ́. A ṣe wá ní ìdílé ológo. Ṣe wá ní ìdílé aláyọ̀ o. Ṣèdílé wa nílé àlàáfíà. Ìdílé onígbàgbọ́ la wá ṣe wá ní, ṣe wá ní ìdílé ológo. Abẹ́ ọ́ bàbá, ṣe wá ní ìdílé aláyọ̀ o. Ṣèdílé wa nílé àlàáfíà. Ìdílé onígbàgbọ́ la abẹ́ ọ́ bàbá, ṣe wá ní ìdílé ológo. Dákun bàbá jọ̀wọ́, ṣe wá ní ìdílé aláyọ̀. Ṣèdílé wa nílé àlàáfíà. Ìdílé onígbàgbọ́ la fẹ́ jẹ́.
Praise the Lord. Praise the living Jesus. A kí gbogbo wa kú ìsìn. Mo gbàdúrà yìí pé ìsinmi aláyọ̀ ló máa jẹ́ fún wa. Bákan náà, a tún kí wa káàbọ̀ sínú ìsìn ètò ìdílé. Mo gbàdúrà yìí pé bí a ṣe ń sìn, a ò ní sìn lásán, yóò sì dára fún wa. Jésù Olúwa wa. Ní òní, áńgẹ́lì ìjọ yìí fún mi láàyè láti jẹ́ kí a bára wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìdílé. Ní ọjọ́ òní yìí tí mo gòkè wá síbí, oríṣiríṣi feedback la gbọ́. Èmi ló bá wí, ọ̀rọ̀ mi ló sọ. Púpìtì yìí wà fún ọ̀rọ̀ Ọlọ́run láti fọn ìpè rẹ̀ síta fún gbogbo ìjọ. Ọ̀rọ̀ Ọlọ́run tó bá sì jáde tí ò bá wa wí, kì í ṣe history, bẹ́ẹ̀ ni kì í ṣe social science. Ọ̀rọ̀ Ọlọ́run la pè é, tó wà fún ìtọ́ni, ó wà fún ìbáwí, ó wà fún ìtún ayé ṣe. Ìdí náà nìyí tí ọ̀rọ̀ Ọlọ́run bá jáde, we should clear our mind. We don't have anybody in the mind. And I pray that the Lord will transform our lives in Jesus' name. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá mi, áńgẹ́lì ìjọ yìí, Reverend Dr. S.O. Babatunde. Daddy, a sọ̀rọ̀ yín o. A sọ̀rọ̀ daddy lẹ́yìn dáadáa. Bí mo ṣe rí message, mo wo wọ́n send message, mo ní, "Ah, ṣé mo wà lórí ètò ni?" Mo sáré call to worship, mo bá ṣe tèmi, mo bá tún wò sàlẹ̀, mo ní, "Ah." Mo bá pe Daddy Ajíbádé, mo ní, "Daddy Ajíbádé, ah, daddy ní ẹ̀yin wà ní English, èmi wà ní Yorùbá." Mo ní, "Ibo ni wọ́n ń lọ? Daddy mi ò dẹ̀ sọ fún mi o." Wọ́n bá ní bàbá ò lọ́ọ̀bì kan. Ah, wọ́n fẹ́ wà níkàlẹ̀ kán wò bí àwa ọmọ ṣe ń ṣe. Lórúkọ Jésù, ojú yín ò ní rírí kúrí. Tí mo bá tún wá wo àga wájú yìí, tí mò ń wo àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ènìyàn pàtàkì, wọ́n ti lọ, wọ́n ti rí, wọ́n ti sọ̀kalẹ̀ láyọ̀, wọ́n wà nínú ìrírí, wọ́n tún wò bí a ṣe ń ṣe. Mo gbé Ọlọ́run ga fún ìgbésí ayé yín. Grandpas, ojú adé and dáhùn sí yóò dára fún yín o. Màmá Babátúndé, orin tẹ̀yìn ń kọ bẹ́ẹ̀ ṣe máa ń jókòó níwájú yẹn ni pé àìmọ̀ wọ́wẹ́ ńlá ibà gbàjẹ́, èmi ti mọ̀ wọ́wẹ́, mo sì lè bá gbàjẹ́. Ẹ ṣeun, wọ́n bá mi gbé e lórúkọ Jésù. Bí ẹ ṣe ń wò bí ìjọ yìí ṣe ń lọ, yóò dàgbà lójú ẹ̀mí yín, and it shall be well with you in Jesus' name. Daddy Ajíbádé and Mummy Ajíbádé, I praise the Lord for your lives. Màmá wa dáhùn sí àti ojú adé, lórúkọ Jésù, àwa náà ó rúre, a ó sì sọ̀rọ̀. Likewise, my deacons. Mo rí Dr. Oyèwọlé, wọ́n ń fòbọ̀ pẹ̀lú agbádá yẹn ni. Ẹ jẹ́ káwọn bàbá Ọ̀jẹ̀lábí ọwọ́ agbádá, kí àwọn bàbá Àlàgbé àti Oyèwọlé dúró lẹ́gbẹ̀ẹ́ wọn, kẹ́ wá wo agbádá àti agbádá. Ẹ mọ̀ yìí tó jẹ́ agbádá. Yóò dára fún wa o. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ìyè wa, ń lọ nínú ọ̀rọ̀ yín, ẹ bá wa sọ̀rọ̀. Ẹ má jà sọ tara wa nìkan, ká láyọ̀ ká yìn yín lógo. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká sí ìwé wa sí ìwé Kíróníkù kínní, orí 16, ẹsẹ̀ 14 sí 15. First Chronicles 16:14 to 15. Ẹni tó bá dẹ̀rí náà lè sáré yára bá mi kà. First Chronicles 16:14 to 15. Kíróníkà kínní, orí 16, ẹsẹ̀ 14 sí 15. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ? Ẹ bá mi gbé sókè, mọ́mì, dáadáa. Òun ni Olúwa Ọlọ́run wa, ìdájọ́ rẹ̀ ń bẹ ní gbogbo ayé. Ẹ máa ṣe ìrántí májẹ̀mú rẹ̀ títí láé, ọ̀rọ̀ tí ó ti pa lé àṣẹ fún ẹgbẹ̀rún ìran. Mọ́mì, ohùn yóò ní bàjẹ́. Ẹ máa ṣe ìrántí májẹ̀mú rẹ̀, èyí tó ti pa ní àṣẹ láti ẹgbẹ̀rún ìran.
Ìdílé kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti wà tipẹ́. Nígbà tá a sọ̀rọ̀ daddy tán ní ìjẹta, èmi kàn dẹ̀ wo, mo ní mo máa ṣe rí message ni wọ́n lẹ ti rí náà nù. Má wò ó pé Olúwa, kí ló fẹ́ kí n bá ìjọ rẹ sọ? Orí ọ̀rọ̀ tí Ọlọ́run fún mi ní the marriage and the marriage or marriages. Ẹ̀yin eléèbó, ẹ̀yin dókítà, ẹ̀yin professor, ẹ wá èèbó fún marriage or marriages. Ìgbéyàwó àti ìgbéyẹ̀yẹ́. Ìgbéyàwó àti ìgbéyẹ̀yẹ́. Today we are celebrating families and marriages. Tagged Family Thanksgiving. Ẹni tó ní ìdílé ló lè dúpẹ́. Ẹni tó ní ìdílé ló lè jó. Ẹni tó ní ìdílé ló lè wà níwájú pé Olúwa ó ṣeun. We need to give thanks to God because He found us and brought us together as family of God and praise Him. And I can boldly say that we are celebrating Christ because we did not marry wrongly. Even if it is wrong, Christ can make it right and make it better. Àwa lè ti lè ṣírọ̀ nínú ìgbéyàwó. Àwa ti lè sorí gbé. Àwa ti lè ṣíyàn. A ti lè forítì forítì tó dàbí èyí pé orí fẹ́ pa. Even as Christian, ẹni tó dúró re gan-an yóò wòra rẹ̀ pé ṣé bínú Kristi mo ti fẹ́ ẹni yìí ni. A tún chẹ̀ka rẹ̀ ká tó wá sọ wípé ẹni tó kù díẹ̀ káàtó. Ìgbéyàwó àti ìgbéyẹ̀yẹ́. Ìgbéyẹ̀yẹ́ ti wà tipẹ́, ó kàn dàbí ẹni kánídì sìn, ó ń pọ̀ sí ni. Mo gbàdúrà yìí pé ọ̀run ó tún ìdílé wa ṣe. Today, I want to be more philosophical. Therefore, the media, I want you to play the first song. Ẹ jẹ́ kí àwọn media kí wọ́n ẹ gbọ́ orin yìí dáadáa.
Pàjágà rántí ọjọ́ ọ̀la o. Pàjágà rántí ọjọ́ ọ̀la o. Jẹ́rò ní ẹ ò kó tún bá. Kí ni wọ́n pín? Gbogbo àwọn tó dára jù ẹ́, kí ni wọ́n pín? Ìwọ náà wọlé tẹ́sí. Ìwọ náà wọlé tẹ́sí. Nígbà tó bá mo ń sọ, mo ń tọ́. Tí ó bá pè wọ́n, wọ́n mọ̀ ẹ́ lójú. Wọ́n pè wọ́n ní jíjí ó, inú ẹ̀ ń dùn. Ẹ ò mọ́ra Èkó, ẹ ò mọ́ra Ẹ̀gbá o, wọ́n tọ̀ ẹ́ di pàṣára ni o. Kí ni wọ́n fi tó dára jù ẹ́, kí ni wọ́n fi? Ìwọ náà wọlé tẹ́sí. Ìwọ náà wọlé tẹ́sí. Nígbà tó bá kálá ojú mo ń sọ. Àwọn tó ń gùn ẹbí ẹ̀jìn tí ó bá pè wọ́n, wọ́n mọ̀ ẹ́ lójú. Ìyá ń gbàkúrà lóko. Bàbá rẹ̀ ń gbàkúrà lóko. Ìwọ ń jìyà jẹ́ kán tá ẹ pa. Kí ni wọ́n fi gbogbo àwọn tó dára jù ẹ́, kí ni wọ́n fi? Ìwọ náà wọlé tẹ̀sí. Ìwọ náà wọlé tẹ̀sí. Nígbà tó bá kálá ojú.
Yóò dáa fún yín, ẹ̀yin ìyá mi, ó nítumọ̀ létí yín.
Tó ń gùn ẹbí ẹ̀jìn tí ó bá pè wọ́n, wọ́n mọ̀ ẹ́ ló. Àlàó Adéwọlé lẹ́gàlẹ́gà, ká ṣe sùúrù fúnra ẹni.
Àwọn aláyé 70, ojú òní tì yín.
Ṣé torí ẹ̀mí ìyàwó kí ló ń jẹ́? Ìyàwó kí ló ń jẹ́? Kí ló gbé ọjà? Àbí ẹ̀yin ni ẹ̀yin lọ́mọ lọ́jà? Àbí ẹ̀yin ni ẹ̀yin lọ́mọ lọ́jà? Tí wọ́n ń sọ pé wọn ò gbọ́dọ̀.
Ọ̀rọ̀ kápẹ̀rẹ̀ afẹ́fẹ́ ló ń gbé lọ. Àwọn tó kárì, àwọn ọmọ wọn nínú àjíwá. Afẹ́fẹ́ ló ń gbé lọ. Tí wọ́n rí oúnjẹ tó ń dà bí kóró ojú. Tí wọ́n rí oúnjẹ tí náírà ń gbà bí wọ́n lápò lójoojúmọ́ ayé. Obìnrin máa jóbìnrin lọ, olóòrùn. Níjọ́ tó ti ń jà fẹ́ o. Níjọ́ tó ti ń jayé, wọn ò ní bùbá méjì. Níjọ́ tó ti ń jayé o, ẹ ò ní bùbá méjì o. Ìyàwó kí ni fàárí ẹ rí ẹ rí ẹ. Níjọ́ tó ti ń jayé, wọn ò ní bùbá méjì. Ìyàwó níjọ́ tó ti ń jayé, wọn ò ní bùbá méjì. Ìyàwó kí ni fàárí ẹ lòdì. Ọ̀rẹ́ ọmọ wúrà mọ́tò mi, Aliaji bẹ́tì lọ yìí.
Hallelujah. Àwọn orin nu, àwọn ìdílé nu. Panṣágà, kí ni fàárí ẹ? Ó ń bá ìgbéyàwó wí. Tí a bá ń sọ nípa ti ẹ̀yin ìdílé yìí, there are features for the right home. Ẹ̀yin lè yọ̀ lẹ́ni, ẹ lè jókòó níwájú Ọlọ́run pé ẹ wá yayọ̀ ìgbéyàwó fún ìdí wọ̀nyí. Ìgbéyàwó yín níjànú ẹṣin. You can control yourself as a man, as a woman. Proverbs 20:19. Ìgbéyàwó yín ó lè dúró, it can stand the test of time. Ó fìdí múlẹ̀ bí ìpèníjà tilẹ̀ wà. Proverbs 20:19, tẹ́ bá rí, ẹ lè ka, ẹ kà fún wa. Ẹ lè gbé papọ̀ láti lè dúpẹ́ nítorí ìfaradà. Proverbs 21:9. Tá a bá ti ń rí àwọn verses yẹn, lè kà fún wa. Ìkẹrin, ìgbéyàwó yín lè dúró nítorí pé ẹ ṣe ojúṣe yín gẹ́gẹ́ bí lọ́kọláya láì ṣèmẹ́lẹ́ nínú rẹ̀. Ó sàn láti jókòó ní ibi ìgun òkè àjà ju pẹ̀lú oníjà obìnrin lọ nínú àjùmọ̀gbé. Ẹ̀yin faradà, ẹ sì forí tì í. Ẹ ṣe ojúṣe yín gẹ́gẹ́ bí lọ́kọláya láì nímẹ́lẹ́ nínú. You were able to ready and be responsible for your marriage. Ìkarùn-ún, ẹ lè dúpẹ́ ìgbéyàwó nítorí ẹ hùwà ẹ̀tàn síra yín. Proverb 20:17, ẹ bá mi kà á. Proverb 20:17, Òwe orí 20 ẹsẹ̀ 17. Daddy Ojú Adé, bá mi gbé. Oúnjẹ ọ̀lẹ dùn mọ́ ènìyàn, ṣùgbọ́n níkẹyìn, ṣùgbọ́n ẹnu rẹ̀ ni a ó fi ta àrá kún. Wọn ò mọ ohun tó ń jẹ́ tààrà. Òkúta wẹ́wẹ́. Ìgbà tẹ́ ẹ bá fi ẹ̀tàn gbé ìdílé kalẹ̀, tẹ́ ẹ fi fẹ́ ara yín, lọ́jọ́ alẹ́ ó ń bọ̀ wá tẹ̀. Lọ́jọ́ alẹ́ ó ń bọ̀ wá ní èso. Lọ́jọ́ alẹ́ ó ń bọ̀ wá kàn ọ́. But your marriage can stand the test of time. Ẹ gbé lé orí òtítọ́ àti òdodo, èyí tí ṣe Kristi. Ẹ ò fà sẹ́yìn kúrò lọ́dọ̀ ara yín nípa ìbálòpọ̀. Èmi ò mọ̀ bóyá ọkùnrin ló ń gbádùn ìbálòpọ̀ jù ní àbóbìnrin. But when you rub your minds together, heart to heart, orí yẹn ó kọ́kọ́ wà saturated. Your body will be saturated. Orí tí ò ṣiṣẹ́ déédéé, orí yẹn ó pè wá nínú ìbálòpọ̀. You can talk heart to heart and go deeper and deeper and deeper in yourself. Mami, David Afọlábí, ẹ ṣeun tẹ́ wò kè. Sẹ́sì tún lọ Jerusalem. Àgbà ti dé.
Ẹ̀rín tí wọ́n ń rẹ́rìn ni. Ìyá alálérè ẹ̀rẹ́rìn níbi ọkọ yín ìwé tó wù tó lè wà, Ọlọ́run ò ní pa wọ́n lábẹ́. You go there, perform wonder in marriage. Àwọn tó ti gbà fọlọ́run tọkọ wọn ti sùn, Jésù á máa ṣe é. Á mú òróró Gíláàdì, á bù sí ojú ọgbẹ́. Orí Adélékè lẹ́kẹ́ oyèrè o, àwọn tọ̀sùn. You look fine and better because you have your family. Ìgbéyàwó yín ó gba ìbáwí. Ìgbéyàwó tí ò bá gba ìbáwí kò tọ́nà. You can still be corrected. Ah, Daddy, the way tẹ́ ṣe humiliate mummy lẹ́ẹ̀kan yẹn ò dáa o. Ah, ní mi dẹ̀ mọ̀ pé mo ṣe ẹ̀bẹ̀ wọn tẹ́ ẹ bá délé. Fine. You correct in love. Those are the features. Kí wá là ń pè ní ìgbéyẹyẹ? Ìgbé ayé àdàbà ọ̀nà ní à ń kò gbẹ́. Iná ń jó, ẹyẹ ń lọ, kò kàn mí, bó tilẹ̀ wù kó rí, kò bá dáa, kì bá má dáa. Èmi ò mọ, ṣùgbọ́n àwọn kan ní ìró tóbìnrin máa ń ró ni tó bá bàjẹ́, ẹ parí ẹ̀. Bàbá mi, kí ló wí? Tó bá bàjẹ́, kó bàjẹ́, tó bá lè túká, kó túká. Ìgbé yẹ̀yẹ́ nìyẹn. A dá ìgbéyàwó, èmi yóò ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Ádámù ń roko, Éfà ó máa dáná. Wọ́n tún ṣẹ̀, Ọlọ́run tún mú awọ, ó tún fi bò wọ́n, ó bo ìhòòhò wọn. Ìgbéyàwó ìgbéyẹ̀yẹ́ kò ṣeé tù lójú. Ẹ bá mi ka Proverb 21:19. Proverb 21:19. Ẹ ṣe. Ẹ tún gbé daddy mi. Yes. Yes. Ah. Oníjà àti òṣónú. Hello. Ẹ rẹ́rìn sí mi, ìjà kọ́. Ògúnládé. Ó lọ sàn kí orú ọkùnrin bẹ́ẹ̀ kó fẹsẹ̀ òṣónú, wọn ló ṣónú ilé ògbárọ̀. Àwọn ò ṣàwádàrí, wọn ò ṣe yẹ̀yẹ́ rí. Gbogbo tìsàlẹ̀ róbóróbó kí wọ́n gbẹjọ́, gbogbo tòkè róbóróbó kí wọ́n gbẹjọ́, kí inú wọn dùn síra wọn. Yóò ṣàkàn gógógógó ni. Look saucy. Ìyàwó kì í fàárí rẹ̀. You brace up, you buckle up. O ti bára rẹ̀ ń bẹ̀ náà o. Ó ti wọ̀. You manage it, you patch it. Ìgbéyẹ̀yẹ́ ló pọ̀ lẹ́nu, kò sí ìgbéyàwó mọ́. Bíra rẹ léèrè, ṣé ìgbéyàwó ló ní ni àbí ìgbéyẹ̀yẹ́? If you don't perform your duties as husband, as wife, tá a wá wọ aṣọ kan náà, tá a ró dẹ́dẹ́, tá a kàn dúdú, tá a jókòó, àti ìmú o. Adéṣakin, ṣé mo wí? Ẹ̀jẹ̀ gí, ó ti ẹ̀dá àárín àwọn tẹ́ ẹ kó sí ẹ̀mí tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀kọ́ ẹ̀kọ́ tó dára. Ìgbéyẹ̀yẹ́ òun ló pọ̀ lẹ́nu. Cannot be corrected. Yálà lọ́kọ tàbí láya. They lack respect and forgiveness. Àwọn gbègbè ayé ò jẹ́ bọ́kọ dámọ̀ràn. Kí tọrọ ó di sísì. Àfi tí ó bá sọ sísì di ẹgbẹ̀ta. Media, the third one. The third one, owó sílẹ̀. Àwọn ọmọ wa ò mówó sílẹ̀ mọ́lẹ̀ ni o. Ẹ̀yin màmá mi, kí lélẹ́yìí? Níjọ́ mọ́ra, ẹ sọ̀rọ̀, ìyá dáhùn sí i. Ẹ sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ gbé sókè ní kí ẹ dìde sókè, mo fẹ́ kí wọ́n gbóhùn yín. Ó ti pẹ́. Alàgbẹ̀, àná mọ́ra. Mọ́mì, ẹ wò mí, mọ́mì, ẹ wò mí. Daddy mi, owó sílẹ̀, ẹ bá mi display owó sílẹ̀. Gbogbo yẹn gbọ́ o. Owó sílẹ̀ nìyẹn. Ẹ wò kẹ̀kẹ́ ìwọ wọn ti display rẹ̀. Ìkan 1973, Ìkan 1988. Àṣé 1988 àṣàyé là ń lò. 1988 nílẹ̀ ẹlẹ́ńbí. Ẹ juwọ́ yín sọlọ́run. Bàbá Adéwárà, ẹ juwọ́, ẹ juwọ́, ẹ juwọ́. Ẹ̀yin tẹ́ ń kawó, ẹ̀yin ò kárò eléyìí mọ́ nísìn. Abẹ́ ẹ̀ráyé, ẹ̀yin ẹ̀ kà sílẹ̀ mọ́. Pound sterling, àbí àti dọ́là, ayé ẹ̀yin ò mọ̀gò jáde in Jesus' name. Owó sílẹ̀. Ẹ wo flask yìí ni mo bá tún lè kàn, 1997 kọ́ ni mo rà á ni. Mo tiẹ̀ ti kó mọ́ ìdọ̀tí. Iye mi wá sí pé ah, mo mi yá ń fẹ́ ìtọ́lẹ̀ gbọ́. Ó mì wọ́rọ́wọ́rọ́, mo bá dà kò yẹ sọ́nù ìgbà tí ò fọ́, mo bá lọ rọ mi gbóná sí i. Màmá ojú adé, mo tó bá dọjọ́ kejì káwọn ọmọ gbé wá kí n rí i, ó mà jó mi lọ́wọ́. Àbẹ́ ẹ̀ rí nǹkan ẹ̀ rí. Èyí tẹ̀yìn fi tọ́mọ ẹ̀jẹ̀gí flask tó fi tọ́ ọmọ tà kọ́kọ́ má sọnù o. Iye tó rà á ní ìgbà yẹn kọ́ ló rà á nìsín o. You know how to package, how to manage yourself. Ìgbéyẹ̀yẹ́ ló wà lẹ́nu. Ẹ lọ ra flask kẹlẹ́ ẹ̀rọ mi sí ọjọ́ yìí náà ló máa tàpá o, kò tí ẹ lè lo ọ̀sẹ̀ kan. Ṣùgbọ́n ká má jẹ́ kò jẹ́ bọ́kọ dámọ̀ràn kí tọrọ ó di sísì, àfi tí ó bá sọ sísì di ẹgbẹ̀ta. We have to move and manage ourselves. Nípa tí ìgbéyẹ̀yẹ́ ó pọ̀, èmi gan sì ti ní ìrírí rẹ̀. Mo wà níbi ìgbéyàwó kan, wọ́n bá ń bọ̀ ní reception, wọ́n ń jó bọ̀ láti bí, ọkọ ti débẹ̀ ń, ìyàwó wà níbí. Wọ́n sọ fún daddy, mo ní eléyìí ò dáa. Láti reception ọkọ ti bínú. Mo ní láti join àwọn groomsmen, a bá fi style jọlọ. Kí ló dé? Ó nígbà tí ò gbẹ́sẹ̀ lẹ̀, ó ní ó ti slow jù fóun. Mo ní à lónìí ọjọ́ ẹ̀yẹ ẹ̀yìn lójú ń wò. Abádìjọ jó padà, àdìjọ jó padà, ìyàwó náà ti bínú. Wọ́n sà manage ara wọn. Daddy wa pe statement kan, ó ní ah, ó ní ọmọ yìí, ohun tí ó máa sìn òun ló gbé òun. Wọ́n máa ń sinra wọn dì sí. Another one, ìgbéyẹ̀yẹ́. Mo wà níbi wedding náà ni sẹ́yìn pé ìyá lè já, ìyàwó bá dìde ní reception torí pé àwọn staff yìí jẹun, ló bá ó bá bọ́ bàtà. Mo wà ń bẹ̀ ni, ó bá bọ́ bàtà ló ń kiri kiri ní from table to table. Kí ló dé? You were the one celebrating today. What concerns you? Wedding is just for a day and marriage is forever. Wọ́n bá yí báyìí. Ọjọ́ mo pe ọkọ yẹn, oh, kí lẹ expect? Another one, mo rí ìyàwó tó ń fi wedding gown, òun ló lọ ń bu ọbẹ̀. Ìyá Awódélé, ẹmúkúlà yín wá ní gbọ́n omi ọbẹ̀ sí. Ìyàwó tá ń celebrate. I was annoyed, but mi lè correct rẹ̀ mọ́ níbẹ̀. Mo ṣàn wò báyìí ni fúnra ẹ̀ ló ń bu ọbẹ̀ tó ń bu sínú cooler fáwọn èèyàn. Hello. Èmi àti director wa, ọ̀gá mi kan wà níbi wedding, student wa ni. Ní mí ní jáde, ayé rẹ̀ ò ní tán. Bó ṣe ń wẹ̀ ní líkì ló wà ní gbàǹjà. Ìgbéyàwó tí ó tó yẹ kó mú èso jáde, tó yẹ kó mú dídùn jáde, tó tún wá ń hu kíkan. Apẹ́ṣe ìtàn ò wá. Àwọn mà kú ọ̀rọ̀ ọmọ o. Lórúkọ Jésù, ìdílé yẹn ó ṣe rere. And it shall be well with them in Jesus' name. Níbi gbogbo tí apẹ́ṣe ìtàn lè wà tó ń gbóhùn mi tàbí ń wo ètò yìí, ayé rẹ̀ ó dára. Ìwọ títí ẹ sì wà láàyè fún láyọ̀, fún ní inú dídùn. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ti gbín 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 gbín. N ó forí tì í, n ó faradà. N ó forí tì í, n ó faradà. Bó tilẹ̀ wù kí pọ́njú náà lè pọ̀ tó, n ó máa bá àwọn mímọ́ tayé ń kẹ́gàn rìn. Mo di tìrẹ náà, Jésù, n ó faradà. Wọ́n faradà, wọ́n forí tì í, orí ti pa. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà gbé ọ, mo ti gbé tèmi náà, mo gbé. Ò ní gbégbékúgbé. Àwọn ọmọ wa ò ní gbégbékúgbé. Àwa ti bá tiwa débì kan. Ìran wa ò dára o. Jésù Olúwa wa.
Ẹ rántí májẹ̀mú rẹ̀ àti ọ̀rọ̀ tó ti sọ, àṣẹ tó ti pa láti ẹgbẹ̀rún ìran, kò yí padà rárá, yóò sì dára fún ọkàn yín. Ṣé ìgbéyàwó nìwọ níní àbí ìgbéyẹyẹ? Let us make amendment and it shall be well with us in Jesus' name. Ọlọ́run, èyí ni èyí tẹ́ ní fún wa, ẹ gba ọpẹ́ wa. Ìgbà tí à ń lọ, ẹ tún máa bá wa lọ, ẹ bá wa sọ̀rọ̀, ẹ mí sí wa. Jésù Olúwa wa.
Ẹ jẹ́ ká sí ìwé orin wa sí hymn 360, sorry, hymn 356, 356, Dúró dúró fún Jésù. Ẹ jẹ́ ká dìde dúró.
Praise ye the Lord. Ní báyìí, a máa fi ayọ̀ Kristi hàn nínú wa nígbà tí a máa mú ìdá mẹ́wàá àti ọrẹ wa wá fún Olúwa. Choir.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Ọ̀rẹ́ mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Èmi kò lè ṣe.
Èmi kò lè ṣe kẹ́mi má yin Olúwa o.
Èmi kò lè ṣe.
Èmi kò lè ṣe kẹ́mi má yin Olúwa o.
Ah,
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà.
Bàbá mi ló jẹ́.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye.
Ah,
Èmi kò lè ṣe kẹ́mi má yin Olúwa o. Hallelujah.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Ọ̀rẹ́ mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Èmi kò lè ṣe.
Èmi kò lè ṣe kẹ́mi má yin Olúwa o.
Èmi kò lè ṣe o.
Èmi kò lè ṣe kẹ́mi má yin Olúwa o.
Aha.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kẹ́mi má yin Olúwa o. Hallelujah.
Ah, títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láí.
Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Ah,
Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ. Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ. Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ.
Ah, títí láí.
Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Eh,
Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
ah,
Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ. Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ. Ọpẹ́ mi lọ́dọ̀ rẹ.
Oya aha ehe ah, ọ̀rọ̀ mi já sí yanu. Aha ehe ọ̀rọ̀ mi já sí yanu. Aha ehe ọ̀rọ̀ mi já sí yanu. Ó já sí yanu. Olúwa ṣe ah ó ṣe ah.
Ah, eh, ọ̀rọ̀ mi já sí ìyanu.
Eh,
Ah, eh, ọ̀rọ̀ mi já sí ìyanu. Ah, eh, ọ̀rọ̀ mi já sí ìyanu, já sí ìyanu, Olúwa ṣe.
Eh, ah, ah, eh, eh, ọ̀rọ̀ mi já sí yanu. Aha, eh, ọ̀rọ̀ mi já sí yanu. Aha, eh, ọ̀rọ̀ mi máa já sí yanu, ó já sí yanu. Olúwa ṣe, ah, ó ṣe.
Ah, eh, ọ̀rọ̀ mi já sí ìyanu. Ah, eh, ọ̀rọ̀ mi já sí ìyanu. Ah, eh, ọ̀rọ̀ mi já sí ìyanu, já sí ìyanu, Olúwa ṣe.
Títí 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 ayé mi lèmi yóò máa yìn ọ́.
Títí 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 ayé mi lèmi yóò máa yìn ọ́.
Títí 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 ayé mi lèmi yóò máa yìn ọ́.
Títí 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 ayé mi lèmi yóò máa yìn ọ́.
To you, Lord,
Be all the glory.
To you, Lord,
Be all the honor.
To you, Lord,
Be all the glory and adoration forevermore.
Ah, Daddy, to you, Lord,
Be all the glory.
Ah, Tó pa mí lẹ́rìn ayọ̀ ó yá.
Aládé wúrà ni àwímáyẹ̀hùn.
Ẹ́ o.
Àsọ̀rọ̀ máa tà sé.
Orúkọ tó gbà mí là o, tó múnú mi dùn, tó pa mí lẹ́rìn ayọ̀. Ee.
Aládé wúrà ni àwímáyẹ̀hùn.
Ah,
Àsọ̀rọ̀ máa tà sé.
Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Ẹ́ o. Ibi tẹ̀sí mi dé, mẹ́mọ̀ pé mo lè dé bẹ́ẹ̀ o.
Mo yìn ọ́ lógo.
Sí yín, Ọlọ́run àgbà ọjọ́, orísun ìbùkún wa, àwọn ọmọ yín sọ wípé ẹ ṣé fún ìbùkún yín lórí ayé wa. Nínú ọ̀pọ̀ èyí tí ẹ̀yin Ọlọ́run fi fún wa ni a ti mú ọrẹ àti ìdámẹ́wàá wá ní òwúrọ̀ yìí. Bàbá sọ wípé Olúwa, ẹ tẹ́wọ́ gbà á. Ọlọ́run àpáta ayérayé, Ọlọ́run ìgbàlà wa, a sọ wípé ẹ ṣé lẹ́ẹ̀kan sí nítorí pé ẹ kò jẹ́ ká dààmú. Kòkòrò ajẹnirun kò wọnú oko ìṣúná wa, kòkòrò ajẹnirun kò wọnú ìjọ wa. Olúwa sọ pé ẹ ṣé fún oore wọ̀nyí. Bàbá Olúwa, ẹ tẹ́wọ́ gbọ́ ọpẹ́ wa. Ǹjẹ́ a gbàdúrà fún gbogbo ọkàn lówùúrọ̀ yìí, èyí tí ó wù láti mú wá ṣùgbọ́n tí kò sí, Olúwa, ẹ pèsè fún àìní wọn. Fún gbogbo ọkàn èyí tí ó wá ní tí kò mọ̀ bí a ṣe ń fún fún ẹ̀yin Ọlọ́run, a gbàdúrà fún ìtọ́ni láti ọ̀run wá. Bàbá, ẹ fi òye yé wọn lórúkọ Jésù. Ǹjẹ́ àwa náà wá gbàdúrà pé kí ẹ bùkún fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ sí kí a lè mú ju èyí lọ. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Ǹjẹ́ a gbàdúrà, Olúwa, kí ìṣúná wa kó má ṣòfò, tí ìjọ rẹ Ọlọ́run kó má ṣe ṣòfò. Bàbá Olúwa, ẹ gbọ́ àdúrà wa. Ǹjẹ́ ńgbà tí à ń tẹ̀síwájú nínú ìsìn yìí, Ọlọ́run ìtẹ̀síwájú, Olúwa, ẹ tẹ̀ wá síwájú ní orúkọ Jésù Kristi Olúwa ní a gbàdúrà.
Hallelujah. Mo nígbàgbọ́ pé a ti dá lábùkún fún nínú ìsìn tòní, nínú ìwàásù a ti dá lábùkún fún, nínú ọrẹ wa ti dá lábùkún fún, síwájú sí láti dá lábùkún fún sí i, ó tó àsìkò láti fún àwọn aláìní. Ojúṣe èmi àti rẹ ni láti bá ẹni àwọn èèyàn kan pàdé nínú agbo Kristi àti lẹ́yìn agbo Kristi. Èyí sì jẹ́ ọ̀nà kan mìíràn láti gba ìbùkún sí lọ́dọ̀ Olúwa. Kí Olúwa ràn wá lọ́wọ́. Àwọn asọ́nà máa gbé basket office, a máa gbé offering basket káàkiri. Àwọn asọ́nà máa gbé offering basket fún wa. Àwọn akọrin máa fún wa lórin nígbà tá à ń ran ọrẹ láti ran àwọn aláìní lọ́wọ́ tá à ń fi sílẹ̀.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́.
Ta lẹni tó ṣe bí ọba lórí ayé mi o? Tọ́lọ́hun òbí jọba tó ń pera rẹ̀ lọ́ba, tó ní lẹ́yìn Ọlọ́run òun ló kún mi kún. Ẹ̀mí mímọ́ pa wọ́n lórí kan yé ṣe bí ọba.
Ta lẹni tó ṣe bí ọba lórí ayé mi o? Ta lẹni tó ṣe bí ọba lórí ayé mi o? Tọ́lọ́run ò fi jọba tó pera rẹ̀ lọ́ba. Tó ní lẹ́yìn Ọlọ́run òun ló kú mi kú. Ẹ̀mí mímọ́ rọ̀ wọ́n lóye kan yé ṣe bí ọba.
Ta lẹni tó ń ṣe bí ọba lórí ayé mi o?
Ta lẹni tó ń ṣe bí ọba níbi iṣẹ́ mi o? Tọ́lọ́hún ò fi jọba tó ń pera ẹ̀ lọ́ba. Tó ní lẹ́yìn Ọlọ́run òun ló kùn mí kùn. Ẹ̀mí mímọ́ rọ̀wọ́ lóye kàn yé ṣe bí ọba.
Tálẹ́ni tó ń ṣe bí ọba lórí ayé mi o. Tálẹ́ni tó ń ṣe bí ọba lórí ayé mi o. Tọ́lọ́run ò fi jọba tó ń pera rẹ̀ lọ́ba. Tó lẹ́yìn Ọlọ́run òun ló kú mi kú. Ẹ̀mí mímọ́ ràn wọ́n lóye kan yé ṣe bí ọba.
Ah, bàbá ti gbé mi lékè. Mo ti já ṣẹ́gun lọ o. Ah, bàbá ti gbé mi lékè. Ah, mo ti já ṣẹ́gun lọ o. Bàbá ti gbé mi gbé mi, bàbá ti gbé mi lékè. Mo ti já ṣẹ́gun lọ o. Bàbá ti gbé mi lékè. Mo ti já ṣẹ́gun lọ o.
Orúkọ Jésù. Ọlọ́run ayérayé, a gbé ọ ga, bàbá, gba ọpẹ́ wa fún àǹfààní àti ọ̀rẹ́ tó fi fún wa láti fi lè nawọ́ sí àwọn tí wọ́n ṣaláìní. Bàbá, gba ìyìn wa. Nínú èyí tó fi fún wa, òun la tún ti lè mú jáde láti fi ná fún àwọn tí kò ní. Olúwa, fún ìbùkún, Olúwa, gba ọpẹ́ wa. Ọlọ́run, àwa bẹ̀ ọ́, àìní àwọn èèyàn wọ̀nyí, Olúwa, bá pàdé ní gbogbo ọ̀nà báyìí ni wọ́n pàdé. Owó la fi sílẹ̀ lónìí, ẹlòmíràn ò lè má jẹ́ owó láìní rẹ̀, ẹlòmíràn ní ó lè má jẹ́ pé àìní owó ní ibi tó kù sí fún un. Ohun gbogbo ibi tó kù sí fún ẹnikẹ́ni tí ó ti ṣaláìní ní òní, Olúwa, bá wọn pàdé. Àwa náà ta fi ọrẹ yìí sílẹ̀, ẹnì kọ̀ọ̀kan wa nínú ayé wa, àwa náà ṣaláìní àwọn nǹkan àbí míì tí ó yàtọ̀ sí owó, tí yàtọ̀ sí ènìyàn gan lè tán, tó yẹ pé èèyàn Ọlọ́run nìkan ni à ń wojú fún pẹ́yìn lẹ́ lè ṣe fún wa. Olúwa Ọlọ́run Elédùmarè, báyìí ní wa pàdé. Bí tó kù fún ayé ẹnì kọ̀ọ̀kan wa náà tí kì í ṣe ti owó, Olúwa, bá a pàdé. Ọlọ́run, a gbé yín ga nílé ìta ṣe. Olúwa, jẹ́ ká lè máa gbórúkọ yín ga sí nígbẹ́ bí àṣẹ yín nílé ìta ṣe. Olúwa, ọ̀pọ̀ lọ́pọ̀ fi rọ́pò fún wa. Olúwa, fi rọ́pò fún wa. Nípasẹ̀ èyí, ẹ ká dá lábùkún fún. Ògo ní forúkọ Olúwa Jésù Olúwa wa.
Ó tó àkókò láti bá ìdílé June, láti darapọ̀ mọ́ wọn láti yin Ọlọ́run fún ohun tọ́lọ́run ṣe fún ìdílé yìí. Gbogbo ẹ̀yin ìdílé June, a kí yín pé a kú oríire. Lórúkọ Jésù, oríire yín ò ní mọ́ bànújẹ́. Tó náà, wọ́n kọjá lọ sí ẹ̀yìn, ẹ bá fún wọn lórin kí wọ́n jó, kẹ́ fi ayọ̀ gbàlà yín hàn wá síwájú Ọlọ́run láàárọ̀ yìí. Lórúkọ Jésù, ẹnu ọpẹ́ yín ò ní kan o.
Ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore, àánú rẹ̀ yóò wá títí. Lódodo dájúdájú, ẹ jẹ́ ká jọ kọ́, ẹ jẹ́ ká
Inú dídùn
yìn Olúwa.
Olúwa olóore, àánú rẹ̀ ó wá títí. Lódodo dájúdájú.
Ah, oore ọ̀fẹ́ ṣá nígbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ o, aróore ọ̀fẹ́ gbà o.
Ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
All right. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Ẹ̀yin tọkàn rẹ̀ ṣe dédé, ẹ̀yin tó ti yan Olúwa. Lè bànújẹ́ àtàrò lọ, ẹ yọ̀, ẹ yọ̀.
Ẹ̀yọ̀, ẹ̀yọ̀, ẹ̀yọ̀ nínú Olúwa, ẹ̀yọ̀, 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 ẹ̀yọ̀ nínú Olúwa, ẹ̀yọ̀.
Ẹ yọ̀. Ẹ yọ̀, ẹ yọ̀. All right. Àwa balẹ̀ ẹgbẹ̀rún ahọ́n.
Ó ṣé Jésù.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ó ṣeun o.
Bóyá arẹwà tójú arẹwà lọ. Ọlọ́lá tójú ọlọ́lá lọ. Ní Jésù bàbá wa gbà. Òun náà ní ọpẹ́ àti ẹgbẹ́ga o.
Arẹwà tó ju arẹwà lọ. Ọlọ́lá tó ju ọlọ́lá lọ. Ní Jésù bàbá mi àgbà.
Ṣóun ní
ọpẹ́ àti ìyẹ́.
Àmọ́ pé wá mú ìwá o.
Lọ́pẹ́ sà.
Gbogbo ìdílé June pátápátá, ẹ kú oríire. Àwọn fọpẹ́ fọlọ́dúnmarè, ọba wọn bá. Àjípọ̀jọ́ ìkúdà. Òkèlè kàǹkà tí kà Sátánì láyà, ọba tó lọ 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 bí ọwọ́ aṣọ. Elétí gbóǹgbàròyé. Ẹ̀rù jẹjẹjẹjẹjẹjẹjẹ létí òkun pupa. Adákúmákú, àtọ́bọ̀ bí orí, Ọlọ́run tí ń gbé ní pẹ̀kun ọ̀run ṣògo ọ̀run. Àmọ́ pẹ́ wá mú ìwá o.
Lọ́pẹ́ sà.
Ó yá, ìjó tí a jó. Ìjó Jésù ni bàbá má jẹ́ sọ̀dírùkẹ́ níwájú Ifá.
Ijó tí a jó, ijó Jésù ni bàbá má jẹ́
Sọ̀dírùkẹ́ níwájú Ifá. Ee, màá jó. Màá fi jó ayọ̀ yìn bàbá. Ẹni ò lè jókòó yàgò fún mi o. Màá fi jó ayọ̀ yìn bàbá. Ee, ayọ̀ yìn
bàbá.
Màá fi jó ayọ̀ yìn bàbá. Ẹni ò lè jókòó yàgò fún mi o.
Má fi jó ayọ̀ yìn bàbá.
Ó dáná, ọmọ Ọlọ́run ké hallelujah. Eh.
Hallelujah.
Ọmọ Ọlọ́run ké hallelujah. Eh. Hallelujah.
Lórúkọ Jésù, ayọ̀ yín ò ní pàdé ìbànújẹ́. A kí ìdílé June, a kí yín pé ẹ kú oríire. Lórúkọ Jésù, yóò dára fún yín o. Mo kà láti inú ìwé Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 27, ẹsẹ̀ 8 yẹn. Ó ní nígbà tí a sì fi agbára káká kọjá rẹ̀, àwa dé ibi tí a ń pè ní Èbúté Yíyanjú, tí ó súnmọ́ ibi tí ìlú Làsíà ti wà rí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tí ẹ̀yin ìdílé yìí rí gbà. Àánú la rí gbà, torí pé a ti gbọ́ nínú ìwàásù, kì í ṣe bí pé ọjọ́ ìgbéyàwó lè gùn títí. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ ó wò pé àwa àti ìlójú 30 years lọ, àti ìlójú 30 ọdún lọ. Àánú ni, àánú ni. Orí ọ̀fẹ́ Ọlọ́run ló gbé ìdílé kọ̀ọ̀kan ró gẹ́gẹ́ ti wà níbí lónìí. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wa láti láwọn ìwà yá àjà tá a ti là kọjá, kódà nínú ìgbéyàwó. Ṣùgbọ́n síbẹ̀ lónìí, Ọlọ́run ti mú ọ̀pọ̀lọpọ̀ wa dé èbúté yíyanjú. Síbẹ̀ ìrìn àjò sì kù níwájú o, ìrìn àjò sì kù níwájú. For the fact pé Ọlọ́run ti ṣẹ́gun àwọn ìṣẹ́gun kan fún wa, ìṣẹ́gun kan yóò ṣe kíni, yóò fi ipá fún òmíràn. Gbogbo ohun tó tún jẹun tẹ́ dojú kọ lọ́jọ́ iwájú, Ọlọ́run yóò fún yín ní ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí ìdílé, Ọlọ́run yóò gbèjà yín jà. Torí náà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ̀ lórí ìdílé yìí, fọwọ́ agbára tọ́lọ́run fi gbé yín ró. Lánàá èmi àti bàbá mi ní Olúwa ń sọ̀rọ̀.
À ń sọ̀rọ̀ kan pé lọ́pọ̀lọpọ̀ ìgbà téèyàn bá láya tàbí tó bá lọ́kọ, ó lè má mọ yìí, ṣùgbọ́n ẹ jẹ́ pé akọ́kọ̀ yẹn lọ tàbí káyà yẹn lọ, ńgbà yẹn ni ó mọ̀. Mo ti rẹ́ nìkan tó sọ pé wọ́n ní ìjà ló máa ń bá jà gbogbo, ó ní à ta ni ó máa bá mi jà báyìí? Ẹ́ ta ni ó tún máa bá mi jà báyìí? Ìyẹn ni pé ó ń sọ nípa ohun tí méjì. Ìdí náà bẹ́ẹ̀ lè sọ ó ní méjì yóò lé mélòó? 10,000. Kí lè yọ kàn á lé 1,000. Now ìdí nìyẹn tó fi jẹ́ pé gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣètò rẹ̀, Ọlọ́run sì fún ìdílé wa lórí ọ̀fẹ́, ó sì mú wa dúró títí dàsìkò yìí. Lórúkọ Jésù, ìdílé wa ò ní jábọ́. Lórúkọ Jésù, mo ní ìdílé wa ò ní jábọ́, torí pé we are still God, we are still in process. Títí kò sí ìdílé kankan tó lè sọ pé àwa ti wẹ̀ àti ṣe kíni àti yẹn kankan. Ah, tí mo bá lè rí ìdílé 50 years tí wọ́n sọ pé wọ́n tún divorce, ah, sẹ́rí pé nǹkan wà ń bẹ̀ yẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan wa, àdúrà láàmà tún máa gbà, ìdílé wa ò ní dàrú. Lórúkọ Jésù, yóò dára fún wa. Tó náà ẹja máa tẹ̀síwájú àti gbọ́ wàásù, kò nílò ká tún wàásù kan lọ rẹ̀rẹ̀ mọ́. Tó náà àmọ́ à ń ta fi ọ̀rọ̀ fún gẹ́gẹ́ bí ìdílé June.
Praise the Lord. Ọkàn wa fi ìbùkún fún Ọlọ́run, ẹni tí ó fún wa ní ẹ̀bùn ìdílé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó tún fún wa láti ọdún tó kọjá tí a ti wá síwájú ẹ̀ láti ṣerú àjọyọ̀ yìí. A yìn Ọlọ́run lógo pé àwa ìdílé June, ẹnikẹ́ni ò jùnú nínú wa. A wà láyé, a wà láàyè, a tún wà láàyè tó dára. So a fi ọpẹ́ fún orúkọ Olúwa. A gbàdúrà pé kí Olúwa kó túbọ̀ máa ràn wá lọ́wọ́. Ní ìmọ̀rírì bàbá wa nínú Olúwa nínú ìjọ yìí, a ní ẹ̀bùn kékeré fún wọn. Àti mọ́mì, bàbá wa nínú Olúwa àti màmá wa nínú Olúwa. A ní ẹ̀bùn kékeré fún yín láti ọ̀dọ̀ ìdílé June. Fún àdúrà yín àti ìdúró tì yín, so a mọ rírì yín, a gbàdúrà pé oore ọ̀fẹ́ Ọlọ́run á túbọ̀ máa pọ̀ sí lórí ayé. Ẹ ṣé, àdúpẹ́ mà. Bákan náà la tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá wa Ajíbádé àti màmá wa Ajíbádé. Ẹ ṣé, àdúpẹ́ sà. A ní ẹ̀bùn mẹ́ta yìí. Yes sir. A ní ẹ̀bùn mẹ́ta yìí fún àwọn òṣìṣẹ́ ìjọ mẹ́tẹ̀ẹ̀ta tí a ní, awakọ̀ ìjọ àti àwọn tó ń bá wa tún ilé Ọlọ́run ṣe méjèèjì. Ẹ má bínú, ẹ tí ẹ̀bùn ìjọ a ti ṣe transfer sí àkáǹtì ìjọ. A gbàdúrà pé ìjọ Ọlọ́run á máa tẹ̀síwájú.
Ẹ ṣé o, lórúkọ Jésù, ìdílé yín yóò máa tẹ̀síwájú. Ọwọ́ ìdìbàjẹ́ kò ní kan ìdílé yín o. Ọlọ́run tó fún yín lórí ọ̀fẹ́ láti ṣayẹyẹ ọdún ní ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ń bọ̀ náà, ẹ ó tún ṣe. Lórúkọ Jésù, nínú ìlera pípé, nínú àlàáfíà àtòkùn ara lẹ ó máa ṣe. Ó tó àkókò bóyá ká gbàdúrà náà àbí kí ìjọ kan ẹ̀yà mi lóyìnbó yẹn reciprocate, àbí ìjọ náà fẹ́ mọ rírì Ọlọ́run nínú ìdílé yìí. Lórúkọ Jésù, Olúwa yóò di ìdílé yìí mú. Ẹ já gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run ayérayé, èyí ni ìdílé tẹ́ ẹ ti dá sí, èyí ni ìdílé tẹ́ ẹ ti fàánú gbé jáde nínú ìrùmí ayé, nínú ìdààmú, ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ ni àwọn ìdílé yìí ti dojúkọ. Síbẹ̀ ẹ̀yin Ọlọ́run jẹ́ olótìtọ́. A dúpẹ́ fún ọwọ́ agbára tẹ́ fi gbé ìdílé wọ̀nyí ró. A dúpẹ́ torí pé ẹ jẹ́ kẹ́sẹ̀ wọn ó yẹ̀. Olúwa, a dúpẹ́ torí pé ẹ jẹ́ kí ọ̀tá kó gba ògo lórí ìdílé yìí. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n ti ní àwọn ìdojúkọ tó dàbí ká ní pé ṣèdílé yìí ò ní túká. Síbẹ̀ ẹ̀yin Ọlọ́run fi àánú gbé wọn ró. A dúpẹ́ o, Olúwa gba ọpẹ́ wa. Ọba àwọn ọba, gba ìyìn wa. Olúwa gbé ìdílé yìí sókè sí ọ. Ọlọ́run ayérayé, Ẹ̀ Ọlọ́run tẹ́ bá wọn rìnrìn àjò débi tí wọ́n dé, Olúwa, gbogbo ìrìn àjò wọn tó kù nínú ayé yìí, Olúwa fàánú bá wọn rìn. Lórúkọ Jésù, ọkàn yín ò ní forí sọ́pọ́n, nítorí pé ẹ ti fi ìdílé yín lé Olúwa lọ́wọ́. Lórúkọ Jésù Kristi, orí ọ̀fẹ́ Kristi yóò gbé ìdílé yìí ró. Ọwọ́ ìdìbàjẹ́ kò ní kan ìdílé yìí. Mo gbàdúrà ohun gbogbo tẹ́ ń gba Ọlọ́run gbọ́ fún tí ò tí ì tẹ̀yìn lọ́wọ́ gẹ́gẹ́ bí ìdílé, lórúkọ Jésù, ọ̀run yọ̀ǹda rẹ̀. Lórúkọ Jésù, ọ̀run yọ̀ǹda rẹ̀. Mo gbàdúrà níwòye ọdún tó ń bọ̀ tẹ́ ò tún kóra jọ báyìí, ẹnikẹ́ni nínú ìdílé yìí ẹ ò ní pẹ̀dín. Lórúkọ Jésù, ọ̀tá ò ní rọ́wọ́ mú. Agbára jíǹde yóò gbé yín ró. Ọwọ́ Ọlọ́run wà lára yín. Lórúkọ Jésù, bí ìdílé gbogbo tilẹ̀ ń ṣubú ní àyíká yín, ìdílé tiyín ò ní ṣubú. Lórúkọ Jésù, ìdílé yín kò ní ṣubú. Agbára jíǹde ó gbé yín ró. Ògo ni forúkọ Olúwa. Ògo ni forúkọ Olúwa. Torí pé ẹ ṣe tọdún yìí, lórúkọ Jésù, ẹ ó ṣe tọ̀pọ̀lọpọ̀ ọdún. Nínú àlàáfíà lẹ ó ṣe, nínú ìlera pípé lẹ ó ṣe. Ògo ni forúkọ Olúwa. Jésù Olúwa wa. Ó tó àkókò láti nawọ́ ẹ̀bùn sí àwọn ìdílé wọ̀nyí. Tó náà kwaya, ẹ fún wa lórin bí.
Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bàbá, ọ̀nà pé mi, ọ̀nà pé mi pọ̀, bí mo ṣe yìn ọ́ lógo. Ọ̀nà pé mi, ọ̀nà pé mi pọ̀, bí mo ṣe dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bàbá, ọ̀nà pé mi, ọ̀nà pé mi pọ̀, bí mo ṣe yìn ọ́ lógo. Títí láíláí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Títí láí lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Ọpẹ́ wà lọ́dọ̀ rẹ. Ọpẹ́ wà lọ́dọ̀ rẹ. Ọpẹ́ wà lọ́dọ̀ rẹ. Títí o. Títí láíláí lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Títí láíláí lọ́pẹ́ wà lọ́dọ̀ rẹ. Ọpẹ́ wà lọ́dọ̀ rẹ. Ọpẹ́ wà lọ́dọ̀ rẹ. Ọpẹ́ wà lọ́dọ̀ rẹ. Ah, àwa ọmọ Jésù rẹ o, aráyé. Àwa ọmọ Jésù rẹ o, èrò ọ̀nà. Àwa ọmọ Jésù rẹ o, yá. Ah, ẹni fẹ́rẹ̀ kó nawọ́ sókè.
Ire owó.
Ẹni fẹ́rẹ̀ kó nawọ́ sókè.
Ire ọmọ.
Àwa fẹ́rẹ̀ ànáwọ́ wa o. Yá. Òṣùbà rere o. Àtúbọ̀ bí orí o. Èpè lẹ́yìn ẹni àdálóró. Àjíkẹ́ ọlá. Àpèsìn, àpébọ̀. Òṣùbà rere o. Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Òṣùbà rere o.
Ah, ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Òṣùbà rere o.
Ó dáná ijó kìíní gbàjọ́ fún bàbá.
Ara ní bàdá fún
O God bless you.
Hallelujah. Mo kí àwa ènìyàn Ọlọ́run pé a kú ìsinmi òní. Lórúkọ Jésù, gbogbo ìbùkún tí a ti gbà yóò jẹ́ àjẹmọ́nú fún wa lórúkọ Jésù. Ní ọ̀sẹ̀ tuntun tí a wọnú rẹ̀ yìí, Ọlọ́run yóò bùkún fún wa. Àti ilé ọjọ́ ayé wa gbogbo, Ọlọ́run ọ̀run yóò mọ̀ sí ìtọ́jú wa. Mo fẹ́ láti fún mọ̀mọ́ aláwẹ̀ ní ìṣẹ́jú kan fún testimony wọn lẹ́yìn ìgbà tí mo bá fi àwọn nǹkan wọ̀nyí ṣe àfikún ìfilọ̀ tí a ti gbọ́. Torí náà mọ̀mọ́, ẹ ìṣẹ́jú kan, ẹ tètè mọ́ wo bí ẹ ti so pọ̀. Ìṣẹ́jú kan, ẹ ṣé. Mo kí àwọn tó bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́. Mo ní àwọn méjì níbí yìí tí wọ́n bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́. Ẹni àkọ́kọ́ tí ìwé wọn wà níbí ni Titus Stephanus. Ìmọ̀ bóyá mo gbà á dáadáa. Wọ́n bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́. Where is Mr. Titus? Okay, let's put our hands together for him. You are welcome. Please, those of us that we are close to him, I want us yeah, thank you, thank you, thank you. So you can have your seat. Mr. Titus is from Duse. Am I right? Okay, Duse Baptist Church, Kaduna. From Kaduna, you are welcome. You are welcome. We are happy to see you. You will please wait briefly after the service to see one of our deacons. Thank you. God bless you. Ẹni ẹ̀kejì tí ìwé wọn wá sọ́dọ̀ mi, àwọn ni Olúfúnmilọ́lá Dùnmóyè John. Am I right? Okay. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Àwa tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ bá wa fún wa, ẹ fún wọn lọ́wọ́ ìdàpọ̀, ẹ bá wa kí wọn káàbọ̀. Wọ́n bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́, wọ́n sì ń fìfẹ́ hàn láti darapọ̀ láti máa bá wa jọ́sìn níbí. A kí yín káàbọ̀ sínú ìjọ yìí. A gbàdúrà pé bí ẹ ti ń darapọ̀ mọ́ wa, Olúwa yóò darapọ̀ mọ́ yín lákọ̀tun. Orí ọ̀fẹ́ Ọlọ́run yóò sì máa pọ̀ sí fún yín. Kété tá a bá parí, ẹ dúró láti rí ọ̀kan nínú àwọn díákónì wa. You are welcome, ma. God bless you. Ẹ ṣé. Nínú ìsìn olóyìnbó láàárọ̀ yìí, mo jíṣẹ́ kan tí a rán mi láti inú ìpàdé ìgbìmọ̀ ìjọ wa tí a ṣe lọ́sẹ̀ tó kọjá, tó sì ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò wa ní àkókò tí a wà yìí. Gbogbo wa la mọ̀ ohun tí à ń là kọjá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà, ipò tí a wà nípa ti ààbò. A gbàdúrà wípé ààbò Ọlọ́run yóò máa dájú lórí wa. Nínú ìpàdé iṣẹ́ wa, ìpàdé ìgbìmọ̀ wa ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ lórí ààbò. Àwọn tí ó sì jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ nípa ti ààbò, wọ́n dá wa nímọ̀ràn. Púpọ̀ nínú àwọn ìmọ̀ràn yẹn, mo sì wò wípé a lè pín pẹ̀lú wa torí wípé ó ṣe pàtàkì fún wa ní àkókò tí a wà yìí. Àkọ́kọ́, wọ́n ní dá wa nímọ̀ràn wípé ká fi ètò sí bí a ti mọ rìnrìn àjò ní àkókò tí a wà yìí. Gẹ́gẹ́ bí ẹ̀yà wa àti àṣà wa, a fẹ́ràn láti rìnrìn àjò láti mọ bára wa ṣe ohun ayọ̀, ohun ayọ̀ sì ní tán nílé wa. Ṣùgbọ́n bí àkókò tí a wà yìí, wọ́n ń rọ̀ wá pé tó bá jẹ́ wípé wíwà níbi n tí a fẹ́ lọ ṣe yẹn kò lè di lọ́wọ́ bá a bá sí ń bẹ̀, tí ò bá pọn dandan pé ká jókòó nílé. Kì í ṣe pé a fẹ́ràn wọn, ṣùgbọ́n nítorí àkókò tí a wà.
Lórúkọ Jésù, àní wówó ransom ká lórí ayé ẹnikẹ́ni o. Gbogbo ìnáwó kọ́ ni lílọ. Ẹ fi ètò sí i, torí wọ́n sọ fún wa, jẹ́ ká mọ̀ wípé àwọn tí ó ń ṣiṣẹ́ ibi yìí, ibi tó rọrùn fún wọn láti ṣe náà ti máa ń ṣe é. Ìyẹn ni wípé àwọn ibi tí kò hàn ti ní rí àtakò kankan, kò ní sí àwọn ọlọ́pàá tí ó takò wọ́n, kò ní sí àwọn sójà tí ó takò wọ́n. Ẹ sì rí i pé ní gbogbo ọ̀pọ̀ òde ìnáwó kò sí àwọn kan, ìyẹn sì máa ń pọ̀ níbẹ̀. Torí náà, ẹ̀mí mímọ́ yóò máa darí wa. Ẹ̀kejì, a fẹ́ rọ̀ wá wípé gbogbo ìgbà tí a bá ti wá sínú ilé Ọlọ́run fún ìjọsìn, yálà ìsìn àárín ọ̀sẹ̀, ìsìn olóyìnbó, ìsìn àṣepọ̀, àwọn elétò ààbò wa níta àti àwọn asọ́nà wa nínú ilé, àwọn nǹkan tó bá sọ fún wa pé ká ṣe, ẹ̀ ṣe fún ètò ààbò wa náà ni. Wọ́n sì ń ṣiṣẹ́ kí nǹkan kó bá lè lọ bó ṣe yẹ kó lọ. So àwọn kan tí wọ́n bá ní kẹ́ ẹ ṣe, ẹ gbàgbọ́ wípé láti ọ̀dọ̀ àwọn aládarí ló ti wá, ẹ tẹ̀lé, yálà nípa títí ọkọ̀ ìrìnnà tá a gbé wá ni tàbí nípa títí bí a ṣe ń jókòó. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Bí àwọn tí a mọ̀ ṣe ń wọnú ìjọ láti jọ́sìn, bẹ́ẹ̀ náà ni àwọn ojú tuntun tí a ò mọ̀ ń wọnú ìjọ. Torí náà, at any time at any point in time tó bá sọ fún wa pé maybe we should ká ṣe àwọn nǹkan kan, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe. Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Ẹ̀kẹta, ẹ jọ̀ọ́, nígbà tá a bá ti wọnú ilé ìjọsìn tàbí inú àgbàlá ìjọ yìí, gbogbo àwa tá a ní ọmọ, bóyá àwọn tí wọ́n wà ní children church, àwọn tó wà ní teenage church, ẹ̀kọ̀ọ̀kan ẹ máa lọ yọjú sí wọn wò. Bí ẹ̀mí bá ti ta yín pa pé à jẹ́ ń lọ wo ọmọ yìí wò, ẹ yà ẹ wò wò sósì wà ń bẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì ni wípé ní gbogbo ìgbà tá a bá ti wà nínú ilé ìjọ yìí, ẹ má rán àwọn ọmọ yìí lọ ìta mọ́, ẹ má rán wọn ṣẹ́ lọ ra nǹkan kan ta. Gbogbo bisikíìtì àti súùtì tẹ́ ẹ bá rẹ̀ ti rà fún wọn kẹ́ ẹ tó wọlé wá, torí wípé àwọn èèyàn wa ò nígbà kan jáde síta lẹ́nu géètì lọ ra nǹkan mọ́. Now, ẹ mọ́ sí a fẹ́ máa dá wọn dúró, ṣùgbọ́n tá bá pe orúkọ yín, sẹ́wọ̀n pé tá bá sọ pé lágbájá ló rán mi ń sẹ́, a fẹ́ fi ọ̀wọ̀ yẹ wọ̀, bọ̀ tá a sọ fún wọn pé ká má fi ọ̀wọ̀ yẹ wọ̀ mọ́. Tẹ́ ẹ bá níṣẹ́ tẹ́ ẹ fẹ́ rán, ẹ rán àgbàlagbà tàbí kẹ́yìn náà lọ fúnra yín. Sọ Ọlọ́run yóò wà pẹ̀lú wa, yóò sì dáàbò rẹ̀ bò wá. Mo rò pé a ti gbọ́ nǹkan tí mo sọ. Ẹ mọ kíyèsí mọ́tò wọ̀ nísìnyí o. Tẹ́ bá ti wọ mọ́tò, tẹ́ bá ti ń sọ wípé mo lẹ́rù kan lẹ́yìn búùtù, tẹ́ bá ti ń sọ̀ lọ gbẹ́rù tó wà lẹ́yìn búùtù lẹ́yìn náà, ẹ sọ ẹ lọ wọ mọ́tò mi. Ẹ́ Ọlọ́run wà pẹ̀lú yín o. Ẹ ti gbọ́ nǹkan tí mo sọ, ẹ ṣé o. Nǹkan kejì tí mo fẹ́ sọ fún wa ni wípé bá a bá ń parí ìsìn yìí láàárọ̀ yìí, a ṣe nínú ìsìn olóyìnbó láàárọ̀ yìí náà, ètò ìfowólẹ̀ fún conference wa tá à ń ṣe kò tí ì parí. Mo sọ fún wa nígbà tí a bẹ̀rẹ̀ pé inú oṣù karùn-ún lèmi fẹ́ ká kówó tiwa lọ. Oṣù kẹfà yìí, ọjọ́ 15 òun ni ọjọ́ tó gbẹ̀yìn tán ní ká kówó yẹ wá. 100,000 náà bù fún wa, ṣùgbọ́n mo sọ fún wa lọ́jọ́ yẹn pé 200 lèmi fẹ́ ká san títí ó fi dìgbà tá a dá gbẹ̀yìn ní oṣù tó kọjá. Gbogbo owó tí a dá jẹ́ 133,000 bóyá 800. Àmọ́ lóṣù tó kọjá, èmi ti lọ bá wa san 150,000. Ẹ má ti pàtẹ́wọ́, ẹ má ti pàtẹ́wọ́. Amen. Èmi ò ní gba iye tí mo fi kún fún wa mọ́. Èmi náà ń dá ọrẹ, èmi náà fi sọ rẹ. Àmọ́ ẹ bá mi dá 50,000 tí ó fi pé 200 tó 200 mo fẹ́ ká fún conference.
Tẹ́ bá dá àwa pàtẹ́wọ́ papọ̀. A ti gbà láàárọ̀ yìí ìmọ̀ye tí ó jẹ́ nínú ìsìn olóyìnbó. A gbà ní inú ìsìn Yorùbá náà. Mo fẹ́ lọ òní ọ̀sẹ̀ yìí ní ọjọ́ 15 tán ní a kó wa yóò pé. Tí mo bá kà á tó bá pé 50,000 ń kó lọ. Àmọ́ tí ò bá pé ìní kó lọ. Sẹ́rí èmi náà ti dàgbà ní conference. Iye ọjọ́ tí mo bá kó lọ, wọ́n gbà lọ́wọ́ mi. Èmi ò pín dúró títí yóò fi pé 50,000, tí yóò fi pé 200. Mo sì mọ̀ pé yóò pé. Ẹ ṣé. Ọlọ́run ó mọ̀ bùkún fún wa bí a ti ń ṣe àwọn kan wọ̀nyí. Nígbà tí a bá ṣe àdúrà pàtàkì tó wà nínú ètò wa tán, a máa gba ọrẹ yẹ. Ẹ jẹ́ kí màmá aláwẹ̀ máa bọ̀ wá ìṣẹ́jú kan. N tí yóò ṣẹlẹ̀ tẹ́kẹ́ fẹ́ testimony gangan ni ẹ sọ lé lórí o.
Ló ń sọ̀rọ̀ bàbá agbára wa máa kọ́ o, ẹ̀yin ní gbogbo ògo ló yẹ ọ́ o bàbá, gbogbo ògo ló yẹ ọ́ o bàbá. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo bá dé, dáàdì mi o, gbogbo ògo ló yẹ ọ́ o bàbá.
Ògo ló yẹ ọ́ o.
Bàbá, testimony yìí ti tán wá. Sẹ́ni kan tí mo fún yín ti pé. Orin náà testimony ni.
Adúpẹ́ Ọlọ́run bùkún. Ọba tí òjò rúkú èèyàn méjì wọnú ìjọ.
Ó yá, ó yá, ẹ tètè sọ kọ̀ọ̀kan gbàtẹ́ ẹgbẹ́ kọrin ẹ ṣe tún sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ ẹ
Ọjọ́ Tuesday nìṣẹ́lẹ̀ yẹn ṣẹlẹ̀, à ń bọ̀ ní practice ni ìyá ayùn aláwẹ̀. Agbẹ́mọ́tò ìyá ayùn adésì fasaf bíi fíìmù ní àrírí. Bíi fíìmù ní àrírí o. Àfi gbò gbogbo ẹ̀ bá parẹ́. Mọ́tò yẹn, mọ́tò tó gbá wa gan, ó skús báyìí ni. Mọ́tò ìyá ayùn gbogbo ẹ̀ bàjẹ́ níwájú. Wọ́n wá ní màmá aláwẹ̀ jáde. Mo tú bẹ́ẹ̀tì, mo ṣáà ń wò ni, wọ́n jáde, àwọn náà jáde. Kò sẹ́ni tó débẹ̀ yẹn jọ Tuesday tó ní Ọlọ́run ló ń ṣe alọ́lọ́run bùkún lá ń ṣọ́ọ̀ṣì ni. Lórí odò yẹn gangan ni mọ́tò yẹn ó ń bọ̀ báyìí, bó ṣe pé ó kó edu 18 àwọn mikra yẹn ni bó ṣe gbá wa nìyẹn, ó lóun fẹ́ pa ọlọ́kadà, bó ṣe ó ṣe blue nìyẹn. Mo ṣàṣe pé Adéníran, Adéníran, òun náà gbọ́ nǹkan tí mo sọ. Màtọ́yàwó náà wà bá wa ń bẹ̀ títí di 9:30 bẹ̀ la wà lálẹ́. Gbogbo àwọn ọlọ́pàá wọ́n try, wọ́n try, wọ́n ní ẹ̀ jẹ̀bi. Wọ́n ṣáà try. Pa ọmọ tó wà ní ìlú òyìnbó àwọn náà wọ́n mi yìí, wọ́n ṣáà wọ́n ní sí Nàìjíríà. Tẹ ojú ẹsẹ̀ náà ti sọ pé ẹ̀yà kò ní bírèkì o, kò ní bírèkì o, kò ní bírèkì o. Náà tún fi mọ́tò náà fi gbá everybody báyìí. Bọ̀ adápadà àfarapa o. Bọ̀ ẹ wájú míkà yẹn, orí ẹ̀ bẹ́ báyìí, wọ́n ń gbé lọ, ọjọ́ ti bò báyìí. Adápadà sọ́dọ̀ rẹ o bàbá, bàbá ìwọ ló ní ògo àti yìn. Adápadà sọ́dọ̀ rẹ, adá o, adápadà, adápadà sọ́dọ̀ rẹ o bàbá, bàbá tó ní ògo àti yìn. Àwa
adápadà sọ́dọ̀ rẹ o.
Ẹ bá wa kí hallelujah 21, ọba tó jọ fún.
Màmá ó ti tó. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ rẹ. A gbé ọ̀gá fún ohun tí o ṣe. A gbé ọ̀gá fún ọ̀nà tí o gbà ṣe é. A yìn ọ́, a yìn ọ́, torí wípé bí o bá ṣe é, kò sẹ́ni tó lè ṣe é. Lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ó fi sọ́kàn ọmọ rẹ láti wá dúpẹ́ ohun tó ṣe yìí. Wọ́n sì ti dúpẹ́, wọ́n ti jẹ́rìí. Ẹ̀rí atúmọ̀ mú ọ̀pọ̀ ìṣẹ́gun wá. Mo gbàdúrà mọ̀mọ́ bẹ́ẹ̀ ti jẹ́rìí. Èyí tẹ́ ẹ jẹ́rìí lé lórí lórúkọ Jésù kò ní padà jà yẹn. Àwọn ogun mìíràn tàbí àwọn ìpèníjà mìíràn èyí tí ọ̀tá tún lè fẹ́ gbé dìde lọ́jọ́ iwájú nípa ìjẹ́rìí tòní lórúkọ Jésù, ẹ ṣẹ́gun wọn. Àti ẹ̀yin àti ìdílé yín, ààbò Ọlọ́run yóò máa wà lórí yín. Bẹ́ẹ̀ ni yóò rí o. Ẹ̀rí yín yóò máa pọ̀ sí i. Jésù Olúwa wa, àmín. Ẹ pàtẹ́wọ́ fún màmá, ẹ má bínú, ẹ wò ó, kò sí àkókò púpọ̀. Thank you. Mo fẹ́ ká ṣe gbogbo ẹ̀ papọ̀. Ìdílé Àlàgbé fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tí ó mú wọn gbẹ̀yìn bàbá. Bàbá wọn sàn kú o. 86 years ni bàbá péré.
Ẹ rí i pé wọ́n ṣe díẹ̀ ń bẹ̀ ní Nàìjíríà tó ń jí ní gbé yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó gbogbo ìdílé Àlàgbé ó lọ sẹ́yìn, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n lọ síwájú bẹ̀ yẹn, wọ́n mọ̀ jó bọ̀ láti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run dá wọn sí, Ọlọ́run sì fún wọn lórí ọ̀fẹ́ láti ṣe ètò yẹn. Gbogbo ènìyàn lọ láti lọ bá wọn ṣèdúpẹ́ nílùú Ògbómọ̀ṣọ́. Wọ́n lọ láyọ̀, wọ́n bọ̀ láyọ̀. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ jẹ́ kí gbogbo ìjọ dìde láti bá wọn dúpẹ́. Àwa tá a lórí ọ̀fẹ́ láti lọ, àwa tá a lórí ọ̀fẹ́ láti lọ, ẹ jẹ́ ká da ọkọ̀ ọpẹ́ wa pọ̀ mọ́ tiwọn, ká gbé sí ọ̀dọ̀ Ọlọ́run fún ìtẹ́wọ́gbà. Ẹ ṣé.
Olúwa ò ṣe o, Olúwa ò ṣe fún wa o, bàbá. Olúwa ò ṣe o, Olúwa ò ṣe fún mi o, bàbá. Hey, ó dá wa sí tilétilé. Ó dá wa sí tẹbí tará. Ó dá wa sí tọkọtọmọ. Olúwa ò ṣe é fún wa o, bàbá. Mélòó la ó kà o, ará wa? Mélòó la ó kà o, ọ̀rẹ́ mi?
Mélòó la ó kà o, bàbá?
Hey, nínú oore rẹ, oore rírí jẹ, oore rírí mu, oore ìdásíni, oore àlàáfíà o. Mélòó la ó kà o, bàbá? Ó yá, ẹ̀yin Jésù yìí o, ẹ̀yin Jésù yìí o, ẹ̀yin Jésù yìí o. Ìdílé Àlàgbé yìn Jésù yìí o, wọ́n yìn Jésù yìí o, àyìn Jésù yìí o, bàbá yìí o. Gbogbo ìjọ yìn Jésù yìí o, ẹ̀yin Jésù yìí o, ẹ̀yin Jésù yìí o. Ó yá, ìjó ni májẹ̀mú àwa o. Ìjó ni májẹ̀mú àwa o. Ìjó ni májẹ̀mú àwa o. Ah, ìjó ni májẹ̀mú àwa o. Ó yá, máa fi jó san díẹ̀. Máa fi jó san díẹ̀. Máa para bàbá san díẹ̀. Ẹ Jésù olóore o. Mẹ̀sáyà olóore o. All right, sọ pé to you, Lord. To you, Lord. Eh, to you, Lord.
Glory and adoration forevermore.
Eh,
Ẹ ṣe, ìdílé Àlàgbé.
Ẹ ṣé gan. Praise the Lord. Mo wá dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ní orúkọ ìdílé Àlàgbé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìjọ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Reverend Solomon. Mo dúpẹ́ lọ́wọ́ all the reverend in this church. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo leaders of the church, the diaconate, the heads of the unit nínú ìjọ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Bí ó tilẹ̀ jẹ́ pé ìpè tí mo pè sí ìta ó kúrú, ṣùgbọ́n mo gbọ́dọ̀ jẹ́rìí pé mo rí ọwọ́ ìfẹ́ yín ní inú ìdílé mi.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Bí kò bá ṣe Ọlọ́run, bí kò bá ṣe ẹ̀yin ènìyàn yìí, bóyá nǹkan mi ní ìmọ̀ sọ, ṣùgbọ́n àdúrà yín, ìnáwó sí yín, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. And I don't know, just token ní ìdúpẹ́ yìí tí mò ń ṣe. Mo wish pé mo lè ṣe jù báyìí lọ, ṣùgbọ́n ẹ dákun, ẹ gbà mí bẹ́ẹ̀ yẹn. Mo wá gbàdúrà gẹ́gẹ́ bí bàbá ti lọ sùn ní agbára gbogbo wa la ó gbẹ̀yìn arúgbó wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan, mo dúpẹ́ gan gidi gan, ẹ mo appreciate ẹ. Ọlọ́run ọba yóò mọ bùkún yín lọ́kùnrin lóbìnrin. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gidi gan, ẹ ṣé gan, daddy.
Ẹ jẹ́ kí n pe Daddy Ojú Adé. Èmi ti gbàdúrà fún wọn ní Ògbómọ̀ṣọ́, ẹ̀yẹ wá gbàdúrà fún wọn ní Ìbàdàn. Ẹ̀hẹ́n. So ẹ bá pàtẹ́ fún bàbá Reverend Dr. Ojuade. Thank you, sir. Ẹ má bínú, sir.
Ọlọ́run ayérayé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Bíbélì wípé Jósẹ́fù ó rójú, ó ráàyè, ó wà nípò láti sin òkú bàbá rẹ̀. Àdúpẹ́ fún ìdílé bàbá àti màmá Amos Alàgbé àti ẹbí. Àdúpẹ́ wípé wọ́n ní àǹfààní láti ṣe ìpalẹ̀mọ́ ìyókù ara bàbá, ẹ ò sì jẹ́ kó burú fún wọn. A ò kọ ìtàn ibi, àwọn ajínigbé ò palẹ̀ ẹnikẹ́ni mọ́ ní ibẹ̀ tàbí lójú ọ̀nà. Ayọ̀ wa kún wípé gbogbo àwọn ọmọ àti àwọn tí ọ̀rọ̀ kàn, oníkálukú ti padà sí àyè wọn. Àdúpẹ́ igun tó kàn wá ń bí pé ẹ ò fi wọ́n bú ìdílé, ẹ ṣe wọ́n ní akin ọmọ, ẹ ṣe wọ́n ní ọmọ tó ṣe é mú yangàn, ẹ ṣe wọ́n ní ọmọ tó ṣe é mú tẹ̀síwájú, ẹ ṣe wọ́n ní ọmọ tí a lè tẹ̀lé lẹ́yìn. Ọlọ́run á yìn ọ́, Olúwa gba ọpẹ́ wa. Ẹ ti ṣe ojúṣe yín, a gbàdúrà bí ẹ ti ń tẹ̀síwájú nínú ìrìn àjò yòókù, kò ní burú fún yín, kò ní hun yín ju bí ẹ ti ṣe lọ. Ọmọ ó tọ́jú ẹ̀yin náà, ọjọ́ ayé yín yóò dára. Ibi gbogbo tí ẹ tọwọ́ bọ̀ lórúkọ Jésù Kristi, Ọlọ́run kò dí ibẹ̀. Ìtura lẹ́ ó fi rìnrìn àjò ayé yín, oore ọ̀fẹ́ Ọlọ́run ó sì máa bá yín gbé. Ògo ni fún orúkọ Ọlọ́run alààyè, Jésù Olúwa wa.
Ẹ ṣé, bàbá.
Ok, mo fi just a token fún ìjọ Ọlọ́run, kí Olúwa kí ó gbọ́ rẹ wa.
Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ ṣé o. Olúwa yóò gba ọrẹ yín, yóò sì wà pẹ̀lú ìdílé. Daddy, ẹ ṣé wa. God bless you. Before we put this service to an end, we have some prayers to offer unto the Lord. So kí a tó parí ìsìn yìí, a ní àwọn àdúrà tí a fẹ́ gbà sí Ọlọ́run. A ti gbà á fún gbogbo wa nínú ìsìn àkọ́kọ́, ṣùgbọ́n torí pé ó wà nínú ètò mi fún ìsìn ẹlẹ́kejì yìí pẹ̀lú, a ní láti gba àwọn àdúrà yìí. Pàápàá jùlọ, ẹ mọ̀ pé láti bí ọjọ́ mélòó kan a ti ń gbàdúrà fún orílẹ̀-èdè wa Nàìjíríà. A ò ní bí a tilẹ̀ ní nǹkan mìíràn tí a lè ṣe, àkọ́kọ́ náà ni àdúrà. Ọlọ́run ọ̀run yóò gbọ́ àdúrà wa, yóò sì wo àìsàn tó ń ṣe wá àti ìlàkọjá tí a ní lórílẹ̀‐èdè yìí, yóò wò wá sàn nínú rẹ̀. Mo fẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹni tí ó ń pa wá mọ́ nínú ìrìn àjò wa gbogbo. Oṣù kẹfà aláwa yìí, ọ̀sẹ̀ kejì ló ti tún lọ nínú rẹ̀. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò rẹ̀, ẹ dúpẹ́ fún àlàáfíà rẹ̀, ẹ dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀, ẹ dúpẹ́ fún ìtọ́jú rẹ̀. À ń jẹ, à ń mu, agbára rẹ̀ ni. À ń ná, à ń lò, agbára rẹ̀ ni. À ń jáde, à ń wọlé, agbára rẹ̀ ni. À ń gbìmọ̀, à ń fìdí rẹ̀ múlẹ̀, agbára rẹ̀ ni. Ẹ gbé e ga torí wípé ibi tí a dé lónìí, ọgbọ́n wa kọ́. Ibi tí a ní lónìí, agbára wa kọ́. Ẹ yìn ín torí pé bí àwọn ènìyàn bá tiẹ̀ lè pa ilé wa mọ́, Ọlọ́run ló ń pa ọkàn wa mọ́. Ẹ yìn, ẹ yìn, ẹ gbé Ọlọ́run ga, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run fẹ́ ọpẹ́, Ọlọ́run sì fẹ́ ìyìn. Ẹ lè kọrin ìyìn láti inú ọkàn yín, ẹ lè fẹ́nu rin kọrin ìyìn sí Ọlọ́run. Ẹ jẹ́ kó mọ̀ wípé ẹ mọ̀ọ́re ohun tí ó ṣe. Ẹ jẹ́ kó mọ̀ wípé inú yín dùn fún àwọn nǹkan tí ẹ rí gbà lọ́wọ́ rẹ̀. Ẹ gbé ga, ẹ gbé ga. Púpọ̀ wa, bí a bá bójú wo àná wa, tá a wo òní wa, a rí ìyàtọ̀ ńlá. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ ṣé Olúwa, a yìn ọ́ lógo, a sọ wípé o ṣé. Ìwọ ni ọpẹ́ yẹ, ìwọ ni ìyìn yẹ, ìwọ ni ògo yẹ, ìwọ ni ọlá yẹ. We just worship you, Lord, and we bless your name. We worship your goodness and we worship your majesty. Be thou exalted, O God, in the mighty name of Jesus. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa, Jésù Kristi Olúwa wa. Ìwé Àìsáyà 59 verse 19 ó ní ẹsẹ̀ Bíbélì fún àdúrà wa tí à ń gbà yìí. Abala tó gbẹ̀yìn ní verse 19 yẹ, ó sọ wípé nígbà tí ọ̀tá yóò dé bí kíkún omi, ẹ̀mí Ọlọ́run yóò gbé ọ̀págun sókè sí i. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì, gbogbo ọ̀tá tó lè dìde tàbí agbára tó lè dìde bíi kíkún omi lórí ayé wa, lórúkọ Jésù, Olúwa yóò dìde ogun sí wọn. Ẹ gbàdúrà alákọ̀ọ́kọ́ lẹ́yìn ìyìn. Ẹ sọ fún Ọlọ́run wípé gbogbo ọfà èyí tí a dojú rẹ̀ kọ wá, pé lórúkọ Jésù Kristi Násárẹ́tì, iná Ọlọ́run kó lọ pàdé wọn. Gbogbo ọfà, every arrow and arrow of the enemy targeting our lives, targeting our home, targeting our health, targeting our finances, targeting all the good things that we have able to gather together by the grace of God. Let the fire consume them. Gbogbo ọfà ọ̀tá èyí tí a fi sun ayé wa, tá a fi sun àgọ́ ara wa, tí a gbé sókè lórí ìlera wa, lórí ìdílé wa, lórí iṣẹ́ wa, iná Ọlọ́run ó yá lọ pàdé ọfà náà. Porúkọ Jésù, àdúrà. In the name of Jesus. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Gbogbo ọfà òkùnkùn, gbogbo ọfà ọ̀tá èyí tí a fi sun ayé wa, ọfà ọ̀tá èyí tí a fi sun iṣẹ́ wa, èyí tí a fi sun àgọ́ ara wa, tá a dojú rẹ̀ kọ ìlera wa, tá a dojú rẹ̀ kọ ètò ìṣúná wa, tá a dojú rẹ̀ kọ iṣẹ́ wa, a rán iná Ọlọ́run jáde, iná lọ pàdé rẹ̀. Iná Olúwa, iná lọ pàdé rẹ̀, iná lọ jó wọn run, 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 iná lọ jó wọn run. Let them be consumed by fire in the name of Jesus. Every arrow of the enemy targeting our lives, targeting our body, targeting our wealth, targeting our health, let it be consumed by fire in the name of Jesus. Fire, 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 fire. Iná ó yá lọ dòrò, àpè iná Ọlọ́run, iná lọ pàdé rẹ̀ lórúkọ Jésù. Kò ní ṣe ibi tí ọfà náà ti ń bọ̀. A rán iná Olúwa jáde ní orúkọ Olúwa, lórúkọ Jésù Kristi Násárẹ́tì, iná lọ pàdé ọfà náà. Ọfà tá a ta láti kọlu àgọ́ ara wa, láti kọlu ilé wa, láti kọlu ètò ìlera wa, láti kọlu ètò ìṣúná wa, láti kọlu iṣẹ́ wa, lórúkọ Jésù, iná Olúwa ó yá lọ jó ọfà náà run. Iná lọ pàdé rẹ̀, iná lọ pàdé ọfà náà, iná lọ pàdé ọfà náà, iná lọ pàdé rẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà kejì papọ̀ gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ìwé Sáàmù wípé jẹ́ kí Olúwa kí ó dìde kí a sì tú àwọn ọ̀tá rẹ̀ ká, pé Olúwa dìde, Olúwa Ọlọ́run ayérayé, gbogbo agbára tó fi ara ni wá ní Nàìjíríà, ìkórajọpọ̀ tó jẹ́ káyé nira fún wa, gbogbo ìjọba tí ò jẹ́ ká gbádùn orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, Olúwa dìde nínú agbára rẹ, Olúwa tú wọn ká. Ẹ pé orúkọ Jésù, àdúrà. In the name of Jesus. Arise, O Lord, says the scripture, and let your enemy be scattered, and those that hate before you flee before you. Father, we pray, O God, that you arise on behalf of our nation. Olúwa dìde nítorí orílẹ̀-èdè wa, gbogbo agbára ìkórajọpọ̀ tó fi ara ní wa, tó ń pọ́n wa lójú, tó ń fi ẹ̀mí wa ṣòfò gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè, Olúwa tú wọn ká. Ọlọ́run dìde tú wọn ká.
Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká. Ìbáà ṣe ìjọba, ìbáà ṣe agbára, ìbáà ṣe ẹgbẹ́, ìbáà ṣe kòkòkò nínú ẹ̀mí ni àbí nínú ara, Olúwa tú wọn ká. Gbogbo ìkórajọpọ̀ tó fi ara ní wá ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ìjọba tí ò jẹ́ kí Nàìjíríà kó rọrùn fún wa láti gbé, lórúkọ Jésù, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, ìgbìmọ̀ ẹgbẹ́ afẹ̀míṣòfò àti ajínigbé ní orílẹ̀-èdè Nàìjíríà, Olúwa fi iná tú wọn ká, fi àrá tú wọn ká. Gbogbo ìgbìmọ̀, ìbáà ṣe àwọn tí ń gbé nínú igbó àbí àwọn tí ń gbé nínú ìlú, ìgbìmọ̀ ẹgbẹ́ afẹ̀míṣòfò àti ajínigbé lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúwa fi iná tú wọn ká. A kọ wípé ẹgbìmọ̀ náà kì yóò dúró. Ó ní ẹ sọ̀rọ̀ náà kì yóò dúró, ẹgbìmọ̀ náà ó ní yóò dasán, ẹ sọ̀rọ̀ náà yóò dasán, ẹgbìmọ̀ náà kì yóò lè dúró, torí pé Ọlọ́run wà pẹ̀lú wa. Gbogbo ìgbìmọ̀ afẹ̀míṣòfò, ìgbìmọ̀ ajínigbé ní orílẹ̀-èdè Nàìjíríà, Olúwa fi iná tú wọn ká lórúkọ Jésù. Àwọn tí ń gbé nínú igbó ni, àwọn tí ń gbé nínú ìlú ni, àwọn tí ń gbé nínú ilé ni, àwọn tí ń gbé láàfin, Olúwa fi iná tú wọn ká, Olúwa fi iná tú wọn ká, Olúwa fi iná tú wọn ká, Olúwa fi iná tú wọn ká. Ẹ jẹ́ á bẹ̀ Ọlọ́run. Olúwa dìde. Àwọn tí ń bẹ lákàtà àwọn ajínigbé, Olúwa wá ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ wọn. Olúwa jọ̀ọ́, Ọlọ́run dìde nínú agbára rẹ, má dákẹ́ sí wa gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí. Olúwa dìde nínú agbára rẹ, wá ọ̀nà àbáyọ. Olúwa, Olúwa bá wa wá ọ̀nà àbáyọ. Ọlọ́run bá wa bá ọ̀nà àbáyọ. Àfi àwọn tí wọ́n jí gbé ní Ògbómọ̀ṣọ́ ṣe point of contact. A gbàdúrà, Olúwa, gbogbo ọkàn tí ń bẹ ní àkàtà àwọn ajínigbé, lórúkọ Jésù Kristi, Olúwa dìde fún wa. Olúwa wá ọ̀nà àbáyọ, ẹ̀mọ́ wá ọ̀nà àbáyọ. Olúwa wá ọ̀nà àbáyọ, gbà wá Olúwa, torí pé ìwọ ni Ọlọ́run wa. Ọlọ́run gbà wá, Ọlọ́run gbà wá. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, Jésù Kristi Olúwa wa. Ẹ gbàdúrà tó kẹ́yìn kí tó gbàdúrà lè fún wa. Ẹ gbá ẹnìkan mú tí ó wà lẹ́gbẹ̀ẹ́ wa. Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa ṣe ohun titun nínú ìdílé wa, nínú ẹbí wa, nínú ìgbéyàwó wa. Do new things, O God, in our homes, in our families, and in our marriages. New things. You promise in the scripture that you will do new things. Ó ṣèlérí nínú ìwé mímọ́ pé ó ṣohun titun. Ó ní ní ìsinsìnyí ni yóò sì bẹ̀rẹ̀. Ó ní àwa kì yóò mọ̀ bí. Olúwa ṣohun titun bó ṣe ṣèlérí nínú ìdílé wa, nínú ìgbéyàwó wa, nínú ẹbí wa. Olúwa ṣohun titun, ohun titun tí ó fi ògo rẹ̀ hàn, ohun titun tí ọkàn wa ń pòǹgbẹ rẹ̀. Ọlọ́run ayérayé, fi bẹ̀ wá wò. Ẹ porúkọ Jésù, àdúrà. In the name of Jesus. Father, just as you promised in your word, O Lord, do new things, Lord. Olúwa ṣe ohun titun. Ọlọ́run ayérayé ṣe ohun titun. A béèrè fún ohun titun nínú ìgbéyàwó wa, nínú ẹbí wa, nínú ìdílé wa. Olúwa ṣe ohun titun gẹ́gẹ́ bí ìlérí rẹ. Ọlọ́run ayérayé ṣe ohun titun, ohun titun tí ó fi ògo rẹ hàn, ohun titun tí ó bá ó fi ògo rẹ yọ nínú ilé wa, ohun titun gẹ́gẹ́ bí èyí tí ọkàn wa ń fẹ́. Olúwa fi bẹ̀ wá wò. Jẹ́ kí ọ̀run ohun titun kó ṣí, Olúwa. Olúwa jẹ́ kó ṣí, Olúwa jẹ́ kó ṣí, Olúwa jẹ́ kó ṣí. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa. Èyí ni àdúrà wa. Ọlọ́run ayérayé, Olúwa fún wa ní ìdáhùn. A gbàdúrà lórúkọ Jésù Kristi Násárẹ́tì. A fẹ́ kó dìde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé nígbà tí ọ̀tá yóò dé ibi kíkún omi, ẹ̀mí Ọlọ́run yóò gbé ọ̀págun sókè. Gbogbo ìdìdí ọ̀tá lórí ayé ẹnikẹ́ni, lórúkọ Jésù Kristi Násárẹ́tì, ẹ̀mí mímọ́ gbé ọ̀págun sókè sí ẹnikẹ́ni nínú ìjọ yìí, ìdílé nínú ìjọ yìí. Gbogbo ìdìdí ọ̀tá gẹ́gẹ́ bí rírú omi lórí ayé ẹnikẹ́ni, ẹ̀mí mímọ́ dìde ogun sí wọn. A gbàdúrà, Ọlọ́run, fún ohun titun, torí pé Ọlọ́run tí ń ṣe ohun titun ni ọ́.
Nínú ayé wa, nínú ilé wa, nínú ìdílé wa, nínú ẹbí wa, fún títún bẹ̀ wá wò. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa. Ẹ ṣé. Mo fẹ́ kí ẹ bá mi fi ọrẹ sílẹ̀ kí n tó ṣe orí ọ̀fẹ́. Ọrẹ ìfifúnni ni o. Mo kàn pé lọ́rẹ ni, donation náà pé ẹ mọ̀ pé offering yàtọ̀ sí donation. So you give your donation for the conference, physical development. So ẹ jẹ́ ká fi sílẹ̀. Bí a ti ń ṣe èyí, Olúwa yóò bùkún fún wa. Ẹ jẹ́ kí àwọn aṣọ́nà ràn wá lọ́wọ́ láti tètè gbà á, kí àwọn kọ́mọ fún wa ní soft music nígbà tí wọ́n ń gbà á. Mo kí díákónì ọkùnrin àti díákónì obìnrin Ògúnládé, wọ́n bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́. Daddy and mummy, God bless you. Ah, wọ́n bá wa jọ́sìn lé ní kété fún ìgbà àkọ́kọ́ o. God bless you, sir. God bless you, ma. We are happy to see you. Ẹ ṣé, ẹ bá mi kí àlùfáà tẹ́ ẹ bá délé o. Ẹ ṣeun, thank you, God bless you. Please help us quickly to do that.
Ṣẹ̀ṣẹ̀ nínú mi dùn, ayọ̀ kúnnú ọkàn mi. Ṣẹ̀ṣẹ̀ nínú mi dùn, ayọ̀ kúnnú ọkàn mi. Torí mo ní Jésù, ayọ̀ kúnnú ọkàn mi. Torí mo ní Jésù lọ́lùwà, ayọ̀ kúnnú ọkàn mi. Ṣẹ̀ṣẹ̀ nínú mi dùn, ayọ̀ kúnnú ọkàn mi. Torí mo ní Jésù, ayọ̀ kúnnú ọkàn mi. Torí mo ní Jésù lọ́lùwà, ayọ̀ kúnnú ọkàn mi. Ayọ̀ ìgbàlà láyọ̀ mi. Jésù Kristi láyọ̀ mi. Ayọ̀ mi.
Ẹ jẹ́ kí á dìde dúró.
Jésù Kristi láyọ̀ mi.
Ẹ ṣé o. Ọlọ́run ayérayé, ọrẹ wa nìyí gẹ́gẹ́ bí ojúṣe wa láti fi ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ rẹ ní àjọ ìpínlẹ̀ wa. A gbàdúrà lórúkọ Jésù Kristi, Olúwa tẹ́wọ́ gba ọrẹ náà. Mo gbàdúrà fún àwọn ènìyàn rẹ àti àwọn tí ó ní orí ọ̀fẹ́ láti mú wá àti àwọn tí kò ní orí ọ̀fẹ́, lórúkọ Jésù Kristi, Olúwa rántí wa sí rere. A bẹ̀ ọ́ fún ìbùkún rẹ èyí tí a ó lè fi máa ṣe fún iṣẹ́ rẹ ní gbogbo ìgbà. Lórúkọ Jésù, Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa. Olúwa, mo fi àwọn ènìyàn rẹ lé ọ lọ́wọ́ bí wọ́n ti ń lọ nínú ọ̀sẹ̀ tuntun. Lórúkọ Jésù Kristi, Olúwa máa bá wọn lọ. Ìwọ nìkan náà lé Ọlọ́run tí a ní, Ọlọ́run tó sì tó ní gbà ní ọ. Bí wọ́n ti ń lọ lọ́sẹ̀ yìí, nínú gbogbo ewu gbogbo, ìjàmbá gbogbo, àti àwọn àti ìdílé wọn, Olúwa dáàbò rẹ bò wọ́n. Bí o ti sọ nínú ọ̀rọ̀ rẹ wípé ó ṣòdì iná yí wọn ká, ó sì jẹ́ ògo láàrin wọn. Olúwa, àti àwọn tó wà níbí àti àwọn tó wà ní jìnnà rere, bí wọ́n ti ń lọ nínú ọ̀sẹ̀ tuntun yìí, odi iná ààbò rẹ, Olúwa máa yí wọn ká. Bàbá, mo rán wọn lọ ní orúkọ rẹ pé kí wọ́n lọ ṣe rere ní ìrìn àjò ọ̀sẹ̀ tuntun yìí. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì, Olúwa tì wọ́n lẹ́yìn. Mo rán wọn lọ ní orúkọ rẹ pé kí wọ́n lọ ṣàṣeyọrí ní ìrìn àjò ọ̀sẹ̀ tuntun yìí. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì, Olúwa tì wọ́n lẹ́yìn. Mo rán wọn lọ ní orúkọ rẹ pé kí wọ́n lọ ṣẹ́gun nínú ìrìn àjò ọ̀sẹ̀ tuntun yìí. Lórúkọ Jésù Kristi, Olúwa tì wọ́n lẹ́yìn. Mo rí yìí sínú bú ẹ̀jẹ̀ Jésù bí ẹ ti ń lọ ní ọ̀sẹ̀ tuntun. Ẹ̀jẹ̀ Jésù Kristi Násárẹ́tì àtẹ̀yìn àti ilé yín kó ṣààbò fún yín. Búburú kan lórúkọ Jésù kò ní fọwọ́ kàn yẹn. Àrùn kárùn kò ní súnmọ́ ilé yín. Ìwà láàyè Ọlọ́run nígbà gbogbo yóò máa wà pẹ̀lú yín. Ọwọ́ Olúwa àti ọwọ́ rẹ̀ nígbà gbogbo yóò sì máa wà lára yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Ògo ní fún orúkọ Olúwa.
And so I prophesy as you go this week that the Lord will grant you motion. He will grant motion, or He will grant divine motion for your destiny race in the mighty name of Jesus. I repeat it again. As you go in the journey of the new week, the Lord God Almighty, God whom we are serving, will grant divine motion even to your destiny race in the mighty name of Jesus. The Lord will anoint your eyes for uncommon discovery in the mighty name of Jesus. You will not just see, but you will see vision according to the word of God in the mighty name of Jesus. God will anoint your eyes to see beyond your immediate environment in the mighty name of Jesus. Where others are seeing failure, you will see success and progress in the mighty name of Jesus. And as you go this week, the Lord God Almighty will raise you as a territorial commander for this generation in the mighty name of Jesus. So shall it be. Ògo ní fún orúkọ Olúwa. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Fi Ọlọ́run ti bàbá. Ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́. Kó máa bá wa lọ. Kó sì máa bá wa gbé láti wákàtí lọ àti sí títí láéláé. Àmín. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Ẹ pàtẹ́wọ́ ńlá fún Jésù Kristi. It is well with us in Jesus' name.